It's all about making your viewing experience top-notch. You can now upgrade your video quality settings for sharper and more vibrant visuals. Click on Settings, select Quality, select Advance, and click on the highest quality. Happy viewing on Yorubaplus TV.
She's back. Auntie Biliki is back. This time with more actions.
Oṣù fẹ́ travel náà ládùúrú rògbòdìyàn tó ṣẹlẹ̀ nínú ilé lálẹ́ àná. Wọ́n fẹ́ dá fi ìyàwó ẹ̀ nìkan lẹ̀ sílé travel lọ sí ọ̀hún adágún àbí bó ló ti ẹ̀ pé ibi tó lọ náà.
Ọ̀gá Dúgò.
Ẹ káàbọ̀, ẹ kú ẹ̀sìn iléyà. Bá a ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ náà bẹ́ẹ̀ ló ń pọnú lá ló ń lánu ló ń látẹ̀ ṣó fẹ́ lámi ni. Get it. Gbogbo ẹ̀yin ará estate yìí pátápátá orí yín ti dàrú. Ẹ wo bòròró yìí, ẹ fi ṣe assistant CSO eléyìí rádaràda eléyìí tó yẹ kó lọ máa mọ́dé, ẹ wo gbogbo apá ẹ̀. No, does it look responsible? Àtòun àti chairman yín tó dàbí òkèlè bàǹbà yín. Àtẹ̀yìn náà, Mrs. Salome, wọ́n pè yín ipò lè jà ní bíbá yìí kẹ́ wá wo nǹkan tó ṣẹlẹ̀, ẹ múra bíi tó ń lọ premier.
Ẹ lo wàhálà yìí ṣe pọ̀ báyìí. Èèyàn bíi mẹ́jọ ló ti pè mí láàrin yín sí i. Mo ṣe kó Republic of Benin ni mo ti wọ Nàìjíríà báyìí. Irú èèyàn wo lobìnrin náà? Ó lóun retired soldier. Ṣé o sọ fún pé retired police officer lèmi?
Àǹtí Bílíkì wọ́n ti bá chairman, treasurer, CSO, assistant CSO, wọ́n ní wọ́n ń bá àwọn jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí. Ah, hey, everywhere ti dàrú.
Èmi àti àwọn mi dẹ̀ múlẹ̀ fúnra lọ́wọ́. Wọ́n ní kí ló dé? Ó fẹ́ kàn pa ni. Ó ń bá sùn bẹ́ẹ̀ ló ń pariwo bẹ́ẹ̀. Mo ní ah, my matrimonial bedroom.
Ṣé bó ti kó lé wọn, ṣé bó ti sanwó orí ẹ̀?
Mo ronú mọ́jú jọ ẹni pé kí lè wọ́n pa mọ́ mi lára mi lè ṣe ọkọ mọ́. A tún jí láàárọ̀ kùtù pé kí lọ múra pé à ń lọ bí iṣẹ́ o. Wàláì sọ pé ta ni mo pàdé lẹ́nu yàrá mi. Àǹtí Bílíkì ni tán yọ̀nà fìlà.
Àǹtí Bílíkì kí lẹ̀ ń ṣe? Mo rí ẹni àbúrò wa.
Yíbo.
Àǹtí Bílíkì, ṣé bá àbúrò wa ní kí ló tẹ̀ ń ṣẹ̀ṣẹ̀ báyìí náà?
Àbúrò wa ò lè gbà.
Láìláì ẹ sọ nǹkan mi. Ṣe rí mo rí ẹtẹ̀ ń wò yìí. Àti kékeré láti jọ wa mo mọ̀ ju bó ṣe mọ ra ẹ lọ. I know what she can do and I know what she cannot.
Ha! Aláwù!
Kí ni?
Mọ́rẹ́mọ̀.
Kí ni ṣe yìí bá?
Ọ̀rẹ́ mi Stephanie ló fi rán mi ṣé wá sí pé kí n bóun deliver fún ọ̀rẹ́ wa kan. Ó ní toothpaste, mouthwash ní pé kí n bóun pọ́ fi fọ ahọ́n ni kí n bóun deliver ẹ̀ pé fẹ́ máa fi fọ ahọ́n ni.
Mọ́ríámọ̀!
Má.
Ọ̀rẹ́ ẹ̀ ló fi kíní ìran ẹ séyàn kan lẹ́kọ̀ọ́. Ó ní eléyìí toothpaste.
Pẹ̀lú bẹ́ẹ̀ nǹkan ṣe ń kàràmọ́ kìíní tẹ́ ń wo kónkó mọ́ kí gangan níná tí ò bá kí n ṣe toothpaste tí ò kí n ṣe mouthwash, then what is it?
Mo gbọ́ pé àǹtí Bílíkì wà níbí báyìí, ṣọ́ wà nílé yẹn. Àǹtí Bílíkì lẹ pè lẹ́ẹ̀ fi dá lálẹ́ gàràgà. Àǹtí Bílíkì máa ti wà nínú estate wa yìí níbi tẹ́mi fúnra mi ò mọ̀ tí mi ò tẹ̀ tí mi tiẹ̀ mọ̀ kó exist nínú estate wa yìí tó máa survey máa ṣọ́ nǹkan tí ó kàn wọ́n tí ó kàn wọ́n lọ́wọ́ kàn wọ́n lẹ́sẹ̀ kàn wọ́n. Ah, àǹtí Bílíkì.
Ṣé wọ́n gbalé síbí bàbọ́ra lé síbí kí n tí wọ́n.
Training wo lo ní? Were you trained in self-defense?
No.
Karate?
No.
Muay Thai?
At all.
Jiu-Jitsu? Judo? Taekwondo? Jeet Kune Do? Aikido?
No.
Were you in the army?
No.
Navy?
At all.
Air Force? Boy Scout?
No.
Man o' War?
At all.
Police?
At all.
Civil Defense?
At all.
Ó ti ya wèrè.
Tinubu tán yóò sí o, kò ní bàjẹ́.
Ọdẹ ó pàṣọra àjànà pàjànà ẹ̀fọn ló ní ẹ̀mí ojú rẹ̀ agbọ̀n kéré kéré kéré, ẹ̀mí ojú rẹ̀ agbọ̀n wìrìwìrì.
A kì í gbórí odó pètè odó.
A kì í gbórí odó pètè odó.
Àdìtú là ń dirú, àdìtú là ń diyọ̀. Tábà rarú rayọ̀ lọ́jà, ilé la ti ń tù.
Eṣinṣin kì í mọ́ ní kó tó fọwọ́ lába.
Ayayaya orin Barrister. Eṣinṣin kì í mọ́ ní kó tó fọwọ́ ẹ̀ bà ni ẹ̀ àti wípé ojú rere la fi wò ó tẹrú tọmọ lẹ́sọ̀ọ́.
Ìjà ló dé lórí dòwe o.
Torí règún la ṣe sóore.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí náà?
Ta ló máa ń kọrin tí gbogbo ayé fẹ́ gbọ́, tí gbogbo èèyàn máa pariwo ẹ̀? Ta ló ń kọrin gangan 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 lórí stage?
Èyí tí mò ń sọ bó ṣe máa rí nìyẹn, àìnígbà tiẹ̀ ó kù sí ẹ lọ́wọ́, àṣẹ lọ máa ń pa ìran ọba kan kì í dábàá.
Irú sharing formula òṣìwọ́ nìyẹn tí wọ́n bá sọ fún mi pé o lè gbarú ọ̀rọ̀ yìí níta, máa jiyàn, máa faraya.
Bí mo ṣe sọ yẹn ló ṣe máa rí, àṣẹ lọ máa ń pa ọba kì í dábàá.
A ó fojú wọn rí
màbó, a ó fojú wọn rí màbó, báwo tí wọ́n bá sọ mí. A ó fojú wọn rí màbó.
Títí láyé ìyá kò sí wèrè.
Mo lè láyà púpọ̀, kò sóhun tó burú. Mo lè láyà púpọ̀, kò sóhun tó burú. Obìnrin bá lọ́kọ méjì, ó dáṣẹ́ o. Obìnrin bá lọ́kọ méjì, lẹ́gà ni.
Sórí ọjọ́ tí mo bá ka ẹ̀ pẹ̀lú obìnrin kankan, acid mo máa dà sí wà tẹ́ni ẹ̀.
Ásìdì?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn ti di wọ́wọ́wọ́.
Tírélà ti gbà rí wọn kọjá.
Ẹ jẹ́rìí mi, èmi gangan nìkà.
Ṣáàjẹ́ mi wọ̀.
Òun ní ràn mí lọ́wọ́, ibẹ̀ mo sì ti ń pawó tí mo fi ń ran níléèwé, àṣà jẹun.
Ọba ní sẹ́ríkì olórin ọkọ̀ rẹ̀ ti nínú káàkọ́ sájẹ́.
Ọmọ yìí rọ̀ gágàgé, ọmọ yìí rọ̀ gágàgé.
Owó ẹ̀mí ẹ̀ rè.
Kí ni problem ẹ̀yin ọmọ yìí gan?
Àti wú àtọkọ ẹ̀, ṣé kò ṣe é pé orí yìí ti fa epo?
Well play. Ó tiẹ̀ ti yọ ẹ kúrò lórúkọ yìí. Ó ti di o. Ó tún wá lọ́wọ́ fẹ́mi kó wá lò fọkọ mi. Orí ẹ̀ gbalẹ̀.
Orí ẹ̀ ti Orí ẹ̀ ti fọ́.
Orí ẹ̀ ti fọ́. Ọjà wẹ̀rẹ̀ ni. Wọ́n ní dá fún ọ náà. Ọjà máa ta ni ọjà wẹ̀rẹ̀ ni. Kí ni wọ́n sọ
Ìyàwó mi. Inú pósí ńlọ́sùn sí. Bẹ́ẹ̀ ni ọ̀sùn náà pósí fòdìdí ọjọ́ 7.
Tàbá sọ̀kò sọ́jà, ó ṣeé ṣe o, kó bá lè rí. Tàbá sọ̀kò sọ́jà, ó ṣeé ṣe o, kó bára ilé ẹni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ láyé gbà. Tàbá sọ̀kò sọ́jà, ó ṣeé ṣe o, kó bára lé ẹni. Tàbá sọ̀kò sọ́jà, ó ṣeé ṣe o, kó bára lé ẹni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi ń ṣayé, díẹ̀díẹ̀ la fi ń ṣayé. Alágẹmọ jẹ́jẹ́ o, ikú mú lọ, abèlè ń ta sí ọ̀pọ̀lọ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀ o. Ẹni wáyé o, ẹ ṣẹ́kẹ̀lẹ̀ o, ayé kò dúró tẹnìkan. Ẹni wáyé ẹ ṣọ́ ìkẹlẹ̀ o, tó ayé kò dúró tẹnìkan. Tàbá sọ̀kò sọ́jà, ó ṣeé ṣe o, kó bára lé ẹni. Tàbá sọ̀kò
Hi.
Good afternoon, ma'am.
Good afternoon.
Yes, ma'am.
My name is Niniola Davies Olafisoye.
Oh, ẹ̀yin ni interior decorator tó fẹ́ bá wa ṣe makeover àwọn rooms wa.
Exactly.
Welcome, ma.
Thank you.
Manager ti ń retí láti nǹkan. Wọ́n ṣe step out nísìnyí, wọn ní pẹ́ dé.
Okay, that's Okay.
Yes, ma. Please make yourself comfortable.
Thank you.
Welcome, ma.
Ah, how are you?
Ah, I'm fine. Bàbá Pupa. Ẹ káàbọ̀.
Eh, chocolate baby.
Yes, sir. Hi.
Hi, kí ló ń fẹ́? Alábòsí ni.
Orí mo yọ̀ ni.
Èmi náà rí ẹ, mo yó. Sáà fún mi kiri.
Bàbá Pupa.
Chocolate baby.
Ẹ ra sà.
Ò ní kéèyàn pa ọmọdé.
Hello, aunty.
Yes, ma.
Ẹ kúṣẹ́.
Yes, ma.
Mo realize pé man tí wọ́n ga tí wọ́n wọlé yẹn, wọn ò béèrè nǹkan kan as such lọ́wọ́ yín. Ẹ kàn fún wọn ní key ni, wọ́n sanwó, mi ì rí kan sanwó.
Ah, okay, bàbá Pupa yẹn tó ga báyìí.
Ah.
Ah, regular customer wa ni wọ́n. Wọn ò ní ìdádí sanwó, wọ́n á ti sanwó lẹ̀ tí pé ọkọ̀ máa wá, máa mú kì, wọ́n á dẹ̀ wọlé. Kò sí wàhálà, wọ́n lè sanwó ọdún kan, wọ́n lè sanwó ọdún 2, wọ́n lè sanwó ọdún 3. Wọ́n ní signature bí báyìí gan. Regular customer wa ni wọ́n.
Ọdún kan, ọdún 2 lótẹ́ẹ̀l. That means wọ́n máa ń wá bíbá dáadáa nìyẹn.
Dáadáa, gidi gan, everybody ló mọ̀ wọ́n. Ẹ àǹtí, ṣé tẹ̀ ń béèrè, ṣé kò sí?
Ma. No, not really. Mo need nǹkan kan, mo ń wo visibility ṣe bíbá and báwọn èèyàn ṣe ń wá sí, bọ́n ṣe ń patronize yẹn, òun la máa fi mọ orú nǹkan tí
Bẹ́ẹ̀ni, wọ́n dẹ̀ ní ẹ good gan.
And of course, you will like it.
Yes, ma.
Excuse me, ẹ jọ̀ọ́, mo fẹ́ make up.
Okay ma, okay ma.
Hello.
Hello, mọ́ mi.
My dear.
Mo ti débi tí mo ń lọ, ẹ má worry. Ẹ jọ̀ọ́, ibo ni daddy sọ fún yín pé àwọn ń lọ láàárọ̀ yìí?
Ó ní òun ní business partner kan tó ń fẹ́ pàdé. Nípa àwọn ní meeting lénìí, so ó ti jáde.
Ẹ ṣé ẹ̀yin ti wá pé wọ́n ti béèrè lọ́wọ́ wọn, ṣọ́ ti sọ fún yín pé àwọn ti débi táwọn ń lọ?
Ẹ ó pè mí, ó lóun ti débi tóun lọ. Kí ló ṣẹlẹ̀?
Mọ́ èmi, ṣé rántí hotel tí mo sọ fún yín pé mo drop proposal sí fún interior decoration? Yeah, manager hotel yẹn ni mo wá rí. Ẹ lè believe ẹni tí mo rí báyìí, tí mo fi ojú mi yìí tí mo fi rí. Àní mo rí daddy mi.
Ní hòtẹ́ẹ̀lì.
Ẹ ó lè jẹ́ bẹ́ẹ̀ lòun àtọ̀rẹ́ ẹ̀ ti fẹ́ pàdé. Òun àtàwa ni.
Ṣé daddy lè rìn láì gbé handbag ni? Àwọn àtobìnrin, of course.
Obìnrin làkàndé gbé dání. Kò sọ fún mi pé obìnrin làwọn jọ ní àdéhùn o. Ẹ bó níbẹ̀ gangan.
Ẹ wo, mú ìmọ̀ tètè máa bọ̀, máa send address hotel yẹn sí yín sí. Ẹ̀yin náà mọ̀ pé ọjọ́ tá a bá rí ibi báyìí níbí ń wọlé o.
Okay, send, send, send.
Ẹ má pẹ́ o, èmi náà wà ń bẹ̀.
Ṣé o ti rí nǹkan tí mo sọ pé bàbá ẹ̀ ò lè gbọ́rọ̀? Ó ti yé. Ẹ màá bẹ́ẹ̀ ń bẹ̀, màá bẹ́ẹ̀ wọ́n má kú òun bẹ́ẹ̀ o, màá bẹ́ẹ̀ ń bẹ̀.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ok. Ẹ dúró ná, daddy ní owó tán máa fi san hòtẹ́ẹ̀ ọdún kan, ọdún 2. Ẹ yá dẹ̀ máa béèrè owó lọ́wọ́ wọn. Ẹ mo ti tie owó down, o mọ̀ pé business mo ń ṣe, o mọ̀ pé contract mo ń ṣe. Ọmọ yìí dẹ̀ ṣe àgbákò. Wàá máa wò pé kí ló dé tó ṣe tẹ̀lé máa ilé nìní. Àgbákò mọ́mí ọ̀tọ̀, àgbákò tèmi náà tún máa wá join.
Wo sọrí bàbá ẹ̀ yẹn, Ọlọ́run bá gbọ́, mo promise èmi mo yìí máa pa.
Mẹ́yìn mi.
Bẹ́ẹ̀ni.
Bí ikú kọ o.
Bí ikú Mo ní mo pa.
Ẹ má pa daddy mi o. Mo ṣé bí mi mo pè yín, ẹ kàn wá kẹ́ ṣe wèrè fún wọn jẹ́ kó.
Láyé láyé, ṣé ìwọ lè gbà nígbà tí bàbá ẹ bá wà tó ń ṣí ti rú mi? Ẹ jọ, ṣé n tó fi gun gbá ìyá ọmọ ọlọ́mọ yẹn náà ló máa fi gun orí mi? Wọ́n yọ̀rọ̀ ìbí kan ló gbé wá ń sìn.
Ẹ dẹ̀ ń sọ bí pé ẹ ṣẹ̀ṣẹ̀ mọ̀, ṣe bí nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀ nìyẹn dẹ̀ fẹ́.
Ẹ bọ̀ kò ń ṣe lójú mi.
Anything, anything ni mo pè. Anything tó bá fẹ́.
Daddy mi, daddy mi.
Àwùsù mi láì.
Mi náà ṣe tọ́ ní ìrọ̀jìm.
Níbo ló ń lọ?
Daddy mi, mi ò bá yín lọ́rọ̀. Ẹ lọ fèsì ìyàwó yín. Ìwọ.
Ogun èṣù lélẹ́yìí wá gbọ́ mi.
Ìwọ ọmọ kékeré yìí.
Ìwọ.
Àbọ̀lọ́ ìbùkún ni ẹ. Ṣé wíńdò tó gbére?
Ń bọ̀.
Kí lẹ wá ṣe lájàgbàdì?
Àjàgbàdì bọ̀ lẹ́mi.
Àmọ̀kẹ́, ò ń gbà mí.
Bẹ́ẹ̀ ni mo gbà ẹ́.
Mẹ́yìn mi, mẹ́yìn mi, ẹ ṣe wèrè yẹn jù báyẹn lọ. Ìwọ tún wò, òun fẹ́ gbàlagbà tó rí pé èjì, ẹ ò rí bàbá ẹ, èjì bàbá ẹ, kí ló ń ṣe pẹ̀lú wọn náà? Àwọn ọ̀rọ̀ ayé máa èmi ló ń sọ English, I don't know you. Olóyìn burúkú dúró. Mẹ́yìn mi, ẹ rọra o, ẹ má ṣe à mẹ́yìn mi ni. Yá mẹ́yìn mi tẹ́lẹ̀ yẹn lọ fà. À mẹ́yìn mi, mẹ́yìn mi, mẹ́yìn mi díẹ̀ díẹ̀.
Ṣó níwájú yẹ mú.
Mẹ́yìn mi, mẹ́yìn mi díẹ̀ díẹ̀, mẹ́yìn mi díẹ̀ díẹ̀.
Yé yé. Àmọ̀kẹ́.
Mẹ́yìn mi.
Wọ́n ní màá máa pariwo.
Ìṣe lélẹ́lẹ́, ìṣe lélẹ́lẹ́ tó gbé wá síta.
Ṣé kọ́ tẹ́yìn náà ṣe dà?
Eléyìí ló fi ṣe.
Kí ni mo ṣe? Kí lẹ mọ̀ tí mo ṣe nù yàrá?
Àwọn èèyàn
Kí lẹ mọ̀ tí mo ṣe nù yàrá?
Àwọn èèyàn ń wò Mẹ́yìn mi bí báyìí kọ́ náà ṣe bí
Ọmọ ẹgbẹ́ ò ti bù so. Ṣó fẹ́ fọ́ ni?
Mi mo fẹ́ fọ́ ni.
Ṣó fẹ́ fọ́ ni?
Mo fẹ́ fọ́ ni o.
Lọ́dà ní sùúrù, ní sùúrù, ajagbadi láwa yìí. Látòdìndí ilé kò wá sájà àgbàdì, ṣé mi ò ṣe tó ni?
Ó ṣe tó.
Ó ti tó, ti tó.
Ọ̀dà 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 ọmọ ẹ̀ ń bá.
Ó ti tó. Ẹ má ṣe wọ́n léṣe.
Mi ò ní gbà. Jọ̀wọ́ pẹ̀lú mi ò dáhùn. Ọmọ yẹn ìgbà tó ń bá mi sùn lójúmọ́.
Mẹ́yìn mi gbogbo data yẹn ò ní di ẹ̀ ń ta data tẹ́lẹ̀ rí.
Yé yé yé, ó ti fọ́.
Yé ẹ máa ti fọ́. Mi máa ní láti Ẹ má ṣe daddy mi léṣe.
Ó ń ro mí, ó ń ro mí, ó ń ro mí.
Ẹ má ṣe daddy mi. Ẹ fi lẹ́jọ́. Ẹ má ṣe daddy mi léṣe. Ṣé mo ní ká pa wọ́n ni?
Máníjà bíi ìdá torí Ọlọ́run. Ó ṣáà gba yàrá
Ẹ mẹ́yìn mi. Ṣé bẹ́ẹ̀ ni mo pè yín wá? Ṣé bẹ́ẹ̀ ni mo pè yín? Kí ló ṣe, kí ni ó ṣe mẹ́yìn mi? Mẹ́yìn mi, mẹ́yìn mi, ẹ take it easy, àwọn èèyàn máa kámẹ́rà wá. Mi ní kẹ́ ṣe tó báyìí náà.
Jẹ́ ìṣàlàyé. Ẹ sórí ọmọdé yìí, ó ní bó ṣe bá dé ni.
Báwo ló ṣe wá dé?
Ó ní bó ṣe bá bẹ́ẹ̀ ló fà á débi lọ́wọ́.
Daddy mi, daddy mi, ẹ wọ blọọkù, ẹ wọ blọọkù tẹ́tí gbé. Ẹ má ṣe mẹ́.
Ló fà á dé lọ́wọ́.
Kí ni problem gan? Ṣógun láyé ni? Ẹ̀ẹ́dẹ̀ ní jẹ́ kí n nísìnyí.
Ogun ni o. Wo, ṣo fẹ́ gbọ́ mi? Olóòní fún mi ń sinmi, wọ́n gbọ́ òní ní sinmi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹ ṣé gbogbo eléyìí tẹ́ ṣe yẹn kò tí ì tó yín?
Kí ló ṣe?
Tó tún fẹ́ nà mí ni.
Sórí jẹ́ sọ fún ẹ, o ò ní nísinmi tó bá sọ pé ò ní fún mi ń sinmi. Ìwọ àgbàyàyà aláìlójútì.
Ẹ kí ló dé? Kí ni problem ẹ? Kí ni ìṣòro ẹ? Kí ni mo ṣe téèyàn kan ò ṣe rí?
Kí ló ṣe téèyàn kan ò ṣe rí? At your age, arúgbó, ò ń ṣe child abuse.
Ta larúgbó?
Arúgbó ni ẹ, ṣọmọ.
Èmi.
Ṣọ wà ókè?
Ìwọ ni bá béèrè lọ́wọ́ ẹ̀ yí pé ṣé wà Èmi arúgbó.
Arúgbó ni ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, child abuse ọmọ yẹn ò lè ju ọmọ. Wàhálà tí bá bùkún ọmọ yẹn 18 years sí 20 years ni.
Ẹ kó mi jẹ.
Daddy mi, ó tọrọ ò ní kéèyàn máa sọ wọn.
Nǹkan tẹ̀yin náà ṣe ó kù díẹ̀ káàtó. Orú ọmọ yẹn, ọmọ kékeré yẹn, ṣojú òtì yín ni.
Ẹ gbégbé ọmọ ta ni?
Nǹkan ò ti
Side abuse ló ń ṣe náà.
Torí wọ́n tiẹ̀.
Side abuse.
Torí wọ́n tiẹ̀ o ti já fún ìyẹn jẹ.
Jọ ẹ máa gbọ́ mo fẹ́ bí ẹjọ́. Ṣé ọyàn ọmọ ẹ ló fẹ́ gbé sẹ́nu ni? Torí mi mò ń imagine. Kó kọ́kọ́ máa start pẹ̀lú ọmọ yẹn.
All of the above.
Hey!
Eh?
Àdánù àgbàyà ni ẹ jẹ́.
Kí ni? Ṣo máa ṣe mí léṣe sínú léde àbí kí ló tún dé? Ṣo fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀?
Ṣé kí ni burúkú yìí náà?
Kí ló dé?
Kí ni Ló fẹ́ fi ba ilé ayé jẹ́.
Ṣo fẹ́ pa mí ni? Kí ni burúkú?
Máa ka síkẹ́ẹ̀tì ẹ̀ lásìkò.
Ó tì wá castigate ẹ̀.
Wàá rí tí màá ṣe fún ẹ, máa mú kúrò lásìkò.
Gbogbo èyí tá a fi wà ń bẹ̀ yẹn, o gbà mí létí, o nà mí. Àfẹlẹ́ ìṣá, kí ló dé?
Tọ́lá ló fi ń dáràn. Ó àmì burúkú tọ́lá ń fi sí ẹ lára yìí ló fi ń dáràn. Àmì òṣì ló ní. Ó lọ fún commit adultery náà.
Ẹ ṣe fẹ́ pa wọn ní ẹ ní sùúrù wa.
Ó kù.
Wọn ò ní kú o, daddy tèmi ò ní kú.
Ẹ díẹ̀ díẹ̀, wọ mo bẹ̀ bò. Ṣó ti gbọ́? Ìwọ náà wàá gbọ́. Ṣé rí ẹ máa gbádùn mi nínú ilé yìí o.
Fún kíni?
Mo ṣe bẹ̀rẹ̀, mo àìdí wọn ni. Màá máa kó wọn wálé.
Wọn bí mẹ́ta lẹ́ẹ̀dá.
Láti bí lọ sí Àjàngbàdì.
Wọn bí mẹ́ta lẹ́ẹ̀dá.
Kí ló dé?
Tó dé báwo?
Kí ló ṣẹlẹ̀?
Ó wọ child abuse ìwọ láì lójú sí ìyá àgbàlagbà. Pẹ̀lú ọjọ́ orí ẹ̀ yìí.
Mo ti bẹ̀ ẹ́, ó dá má bínú.
Màmá bínú. Wọ́n ti ẹ̀yìn máa jìnnà tí kẹ́kọ̀ọ́ níbi dàrú. Irú ọmọ kékeré yẹn, ó ń kúrú ọmọ yẹn, ó ń kú ó ń kú òde. Bó bá dákẹ́ sí ẹ lábẹ́ ńkọ́.
Iṣẹ́ èṣù ni kò lè dákẹ́.
Iṣẹ́ èṣù wo èṣù ló máa ṣe ẹ pa?
Daddy ẹ̀yin ẹ̀ dákẹ́, ẹ̀ dẹ̀ ń ṣe give and take pẹ̀lú wọn. Ṣé nǹkan tẹ́yin náà ṣe dà ní ẹ̀dẹ̀ wọlé lọ?
Dáradára.
Ọ̀dà mo ti bá yín bò. Ẹ wò ó, mo lọ fún yín ná. Ṣùgbọ́n nínú ilé yìí.
Nínú ilé yàrá màá ní ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ tí àlọ́ wà lẹ́kọ̀ọ́ tó
Kí ló dé padà ọmọ ẹ sì wá? Kí ló ń ṣe ìyá yìí torí ọlọ́?
Ọbẹ̀ kì í fi ọ̀pá yìí kì í fi
Má bínú, má bínú, má bínú jọ.
Aláìlójútì.
Má bínú.
Rádaràda. Wo sórí wọ lọ ṣó ara ẹ. Òjẹ́ ilé orò jẹ́ ilé egúngún ni ẹ́.
Àmọ́ èmi.
Torí bí òmò yìí tó ṣe sọ̀tún tòsí má bàbí kan jẹ́.
Ṣé kí wàá pa wọ́n ni?
Bí bá pa kí ló kù ẹ́?
Ẹ má pa wọn o, daddy mi ni o.
Wọ́n kọ́ ló pè mí tó sọ pé bàbá ẹ̀ ń ba ayé jẹ́.
Ó ti tó bẹ́ẹ̀ yẹn náà.
Kò tó. Kò jẹ́ tí ẹni di, kò jẹ́ kínú ẹni dùn. Ìwọ ló pè mí.
Ó dáa, mo ti gbọ́. Mẹ́mi, alpha.
Alpha kí ni?
Owó iṣẹ́ tí mo ṣe.
Owó iṣẹ́ wo ló ṣe? Fáwọn wo?
Dátà tí mo tà fún yín.
Kí ló ń sọ? Kò sí tó jọ sí gbá mi ò ní. Ọba ń bomi.
Owó dátà tí mo tà fún yín.
Dátà kí ló tà fún mi?
Iṣẹ́ tí mo ṣe yìí, ṣé agbélémọ̀ inú ni ẹ̀yìn ni?
Ṣé ọmọ gidi ló ń ṣe irú ìwà tí wọ́n ń wọ̀ yẹn? Ó fẹ́ dalérú ni, dalérú dalérú ni ẹ̀.
Mẹ́mi.
Bẹ́ẹ̀ ni, dalérú ni ẹ̀.
So ìka ni mo ṣe pé mo pè yín pé kẹ́ wá mú dádì mi.
Ìka ló ṣe tó fẹ́ ba yé ẹ̀jẹ̀ lọ́wọ́ mi ìdẹ̀lẹ̀ jẹ́ kó ba yé mi jẹ́.
So oore kọ́ ni mo ṣe yín?
Oore kọ́ o, ibi ló ṣe o. Àmọ́ bá digọ́ mi tó bá ti rí nǹkan tó máa ṣe yẹ́ láburú, o need láti sọ fún.
Kò sí wàhálà. Ẹ fún mi lówó yẹn àbí? Kò sí wàhálà. Ọjọ́ mi, orí ò ní ṣẹlẹ̀ wọ́n, ẹ má bínú. Kò sí wàhálà. Gbogbo nǹkan tí mo bá lọ bẹ̀ yẹn kò sí ìyí tí mo rí ṣe. Ẹ ti
Ẹ torí pé o fẹ́ túlé náà ló ṣe lè rí ṣe.
Ah, ó dáa. Daddy mi ó ní dátà kan tí mo fẹ́
Ẹ lọ da dátà fún wọn, ò lè bá yé mi jẹ́. Ìwọ kọ́ ló máa túnú ilé yìí. Ó ti yé.
Nǹkan tí fẹ́ sọ fún
Ọlọ́run ẹ mú mi ṣáàgbálẹ̀ ọkọ náà. Káṣí ẹ̀rọ lọ́yìn púpọ̀ ọkùnrin kọ̀ọ̀kan kí ẹ lọ́rùn mọ́lẹ̀ kó fún ẹ lóyún. Má bàa yé mi jẹ́ sínú ilé.
Daddy mi, oúnjẹ yẹn ò ní pẹ́ jiná.
Okay. That's all right.
Kí ló wá wò?
Orí football tó ń bọ̀ yẹn. Ah ah.
Wọn ò nà yín. Ṣebí Man U lẹ́yìn support.
Ẹ ilé ìfẹ́ dá sẹ̀ríà fún wa, ó kàn ń gé wa ṣeré ni.
Tútù lẹ́wà. Ẹ máa lọ 3-2. Kọ́ máa equalize ní wàhálà.
Àmì o, àmì. But defender wèrè tá lọ rà láti Juve, ìranù ló ń gbà.
Daddy mi.
Kí ni? Ah, ó dé títí ẹni ẹ, kí ló dé, kí ló fẹ́ sọ?
Mo dẹ̀ ń fojú bá yín sọ̀rọ̀, mo ń fara bá yín sọ̀rọ̀, ẹ̀ tí ẹ wojú mi.
Mi ò tẹ̀ rójú ẹ̀, àtàrà pàápàá mi ò rí yẹn náà.
Ó dáa o, account tẹ́ni kí n send lánàá, mo ti send ẹ̀. Àmọ́ gbogbo rògbòdìyàn tó ṣẹlẹ̀ lánàá yẹn kò jẹ́ kí n lè béèrè bóyá ẹ ti send ẹ̀. Torí mummy wọ́n overreact gan. Kò yé mi. Bóyá èjì tó ń wà ní nǹkan tí ò tó nǹkan wọ́n dẹ̀ wá sọ̀ di bàbàrà.
Mo rí account tó send ẹ̀, ṣùgbọ́n kò bówó l'account mi. Ibi tí wàhálà wà nìyẹn. Mo rí, mo rí.
Daddy mi, Kò bówó l'account yẹn bíi ti báwo?
Kò yọ owó ló ń jẹ́ bẹ́ẹ̀, kò tẹ́ kò sówó l'account mi.
Ẹ ní fún mi lówó yẹn.
Ah, ṣé máa fi ra mi ṣòwò fún ẹ ni? Ṣé máa sọra mi dowó ni? Mo ní kò bówó l'account mi.
Tó bá yẹ màmá ní kí n máa gbàdúrà against ogun promise and fail. Òun kọ́ lẹ ti bẹ̀rẹ̀ yìí. Òun kọ́ lẹ ti bẹ̀rẹ̀ yìí.
Níníọlá, jẹ́ n sọ fún ẹ. Sórí gbogbo ètí ẹ, gbogbo ẹ̀ ló yé mi dáadáa. Ṣó rò bí pé bóyá mi ò mọ̀ pé wọ́n ló mú páàsì mi lẹ̀ fún mọ́mí ẹ̀? Ṣó rò bí pé bóyá mi ò mọ̀?
Mo mọ̀. Nǹkan tẹ́yin náà ṣe ò dáa. Àmọ́ mi ò ní kí mummy wá ṣe tó tó bẹ́ẹ̀ yẹn. Mummy ò kì í gbọ́ go. Go báyìí wọ́n máa go, wọ́n máa went, wọ́n máa come ni.
Ló jẹ́ kó yọrun orí ọmọ yẹn àbí?
Ẹ wo daddy, ẹ fún mi lówó àbí ṣé kémi náà lọ máa bá àwọn àgbàlagbà?
Ah, má ṣe yẹn. Àgbà bíi ti báwo? Àwọn àgbà àsìn yóò nítumọ̀. Ọmọ pé àgbà tèmi ó ṣe ṣémṣém. Ó ṣe ṣémṣém.
Àìmọye ṣémṣém tó wà ń tà. Nígbà tẹ́ ẹ fún mi lówó ń sìn, ṣé wọ́n máa fowó tán èmi náà? Ṣé nǹkan tẹ́ fẹ́ jẹ́ kémi náà dà nìyẹn?
O bówó lé, sọ fún ẹ pé o bówó lé.
Mo bówó lé, mo bówó lé, audio ni nà, èmi ò ń rówó nà, ẹ̀ ń fẹ́ mi lówó nà.
Ah, ó Níníọlá, wàhálà ẹ pọ̀. Mi ò ní owó. Mi ò ní owó tí mo lè fún ẹ, as simple as that.
Daddy, fún mi lówó yẹn, ẹ̀dẹ̀jọ́ ẹ̀dẹ̀jọ́.
Àní kò sówó. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ fún ẹ ni? Lọ́jọ́ mi lẹ́jàre. Ah, mo dẹ̀ ń bẹ́ẹ̀ sọ títí tí owó tó máa fi ra mi ṣòwò fún ẹ ni. Kọ́bọ̀ tó yọ, épìnì tó yọ gan ò lè rí.
Ẹ ní fún mi.
Wọ́n fún ẹ.
Ah.
Ah, ó dáa, má worry, màá mú kíní mi wá later.
Ah. Ah, mummy, àṣejù yìí ni ó ti pọ̀ jù. Wọ́n ti bínú, daddy ti bínú báyìí. Ẹ kò tún sí.
Sọ̀kò sọ́jà, ó ṣeé ṣe o, kó bá lé ní. Tá a bá sọ̀kò sọ́jà, ó ṣeé ṣe o,
Yes, kí ló ṣẹlẹ̀?
Gbẹ̀gùn tí mo lè wọlé.
Kò wọlé síbo? Ṣé bàbá ẹ ló nílé ni?
Wọnú. Mo ti kọlẹ̀kùn tí pé tí ẹ bọ́ta kó kí mi, gbogbo wọn ti ń ta mí.
Ṣé kò rẹ̀? No, ṣé ara ẹ̀ ò máa lọ ṣá? Kí n bọ́ta kí n kí ẹ bíi ti báwo? Mò ń sọ fún ẹ pé ta ló béèrè, ó ní kí n bọ́ta kí n kí ẹ.
Ó dáa, jẹ́ ká wọlé ká lọ sọ̀rọ̀ dáadáa.
Ká wọlé síbò? Ká wọlé sí family house yín àbí?
Sínú ilé.
No, sílé tí bàbá ẹ kọ́ sí bí báyìí. Tó náà bọ̀ sún, kí ló kọlù ẹ náà? Kí ló ń ṣe ẹ náà? Ṣé dèdèrè ti dé etí ẹ ni? Ṣé kọ́ mi wà bẹ́ẹ̀ ni? Ṣé wọ́n máa ń sun ẹran mẹ́ran kíkọ́ kọ̀ọ̀kan pa ni? Ṣé dandan ni? Ah, mo ní mi ò ṣe mọ́, kó ní kálukú máa lọ́lọ́ ẹ̀. Ah, ó dẹ̀ wá dẹ́tẹ́ sí mi lọ́rùn. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Wọnú, mo mọ̀ pé mo ti ṣe ẹ̀. Bọ́ fún mi láyè láti tọ́mọlúwàbí mi ṣe. Ṣé fún mi second chance?
Second chance.
You know.
Ìgbà yìí làárọ̀ ìwọ jọ torí Ọlọ́run, kí ni nǹkan tó wúlò lára ẹ̀, Bọ̀sùn? No, just tell me, kí ni àǹfààní kan tó ní as a man pé ókè o, kí ni quality kan ẹyọ kan báyìí tó lè sọ yìí pé ó ní gẹ́gẹ́ bí ọkùnrin?
Okay, mo ní bright future. Tí wọn náà dẹ̀ mọ̀ sí pé ọjọ́ ọ̀la yìí ó dáa, ó dẹ̀ clear.
Ṣorí pé o gọ̀, ṣorí pé o ti ya wèrè, o ní bright future, ìyẹn lèmi máa jókòó tí àbí bright future tiẹ̀ tá a ti mọ̀ bó ṣe rí, bóyá kò clear, bóyá ó wà blurry, bóyá ó ṣú, ìyẹn lèmi máa tẹ̀ bàtì àbí? Ṣé ìyẹn ni mo fẹ́ fi ṣe fáìkẹ́ nígboro ni? Àbó gẹ̀ẹ́tì ni? Ṣó gọ̀ ni? Ṣé kò yí ẹ ni? Kémi jókòó ti bright future. Ṣé wọ́n sọ fún ẹ pé bright future tèmi dọ̀ ni àbọ̀ jẹ́ lélẹ́yìí ni? Wo àlàyé, o ti ní mi lára o, o ti ní mi lára gidi gan ni o. Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ah, wo, ó ti ẹ mọ nǹkan, wọ́n máa lọ. Ṣó ti yẹ bọ́ sún?
Yes, dear.
Àbọ̀ lórí búkú lélẹ̀ ni. Ah, mo rò pé olófò lélẹ̀ ṣàwọn ń ṣí eré ni.
Kí ló tún ṣẹlẹ̀?
Táǹdì àwèrè.
Ṣé mo pè mí sí i?
Ah, ṣé mo pè é ni? Ah, mo ń sọ fẹ́ pé kó wá máa lọ, mo ní bọ̀sùn wá máa lọ, ó sọ yẹ́sì àbọ̀lẹ́.
Wọnú màá fẹ́ kó ní sùúrù. Ó lè lé mi lọ bẹ́ẹ̀. Kò possible. Tí ẹ wọ́n láǹkan tó wà láàárín àwọn méjèèjì. Wọ́n láǹkan tó wà láàárín wa, mi ò lè dédé máa lọ bẹ́ẹ̀ yẹn náà.
Jọ̀ọ́, kí ni nǹkan tó wà láàárín?
Kí nǹkan tó wà láàárín wa náà ni.
Ẹ kí ni nǹkan náà?
Ó dẹ̀ tún ní kí ni nǹkan náà.
Ẹ kí ni nǹkan náà kò yé mi ni, ṣé mo jẹ́ lówó ni?
Ọjà tí màá ọjà tájọ náà kú tá ti wọ bẹ̀ kó o ṣe àlè túkà ó mọ̀ náà.
Ẹ máa gbà mí kí ẹjọ́ ó já wèrè wọlé mi àti ẹjọ́ náà. Kí ni nǹkan tó wà láàárín wa?
A kò má ní ní bébì náà, á bí bébì yẹn náà.
Mo dáràn. Wèrè tún sọ òyìnbó. You have a baby where?
Ó mọ̀ náà.
No, ṣé tí wọ́n bá ń pe gbogbo ẹranko tó ní ìwò Ṣé ó yẹ kí ìgbín tiẹ̀ ṣó yẹ kó yọrí síta rárá? Ìwọ tó yẹ ká tà ká fi ra àtùpà tí wọ́n wá ń pẹrẹ lájìtọ̀ náà wò ló, ṣé ọkùnrin nìwọ ẹ̀? Ṣé o mọ̀ pé ó dà pé ni? Bó ṣe wà yí àtọ̀ ẹ̀ ò lè dánmọ̀. Ìwọ tó jẹ́ pé àtọ̀ ẹ̀ ṣọ̀jọ̀ omi dùn lọ. Kéèyàn máa mọ omi dùn kan, ó bẹ́tà ju kéèyàn máa gbàtọ́ ẹ sára lọ. Àbúrò lórí burúkú lẹ́lẹ̀.
Tó ń mú ò complain o. Ìsìn ló jẹ́ pé àtọ̀ tèmi di rádaràda. Gbogbo tó ń mú come again ló máa ń sọ fún mi o, come again baby o. Tó máa ń sọ fún mi pé baby kò wà salty jù kó like ẹ̀. Yes. So mo wọ́n ní first person tó máa break record pé ó fà mí, mo dẹ̀ tú sí ẹlẹ́nu, kó ṣẹlẹ̀ rí.
Kò ní yẹ fún gbogbo story, gbogbo screenplay òfò tó ń ṣe, kò ní yẹ, kò ní ragbá fún ẹ, kò ní dá fún ẹ. Àbọ̀ ló ń ṣì lélẹ́yìn ni. Jọ torí ọlọ́ọ̀kì mo fi fàṣàlù tèmi jẹ́ sọ̀rọ̀ àbọ̀ lórí burúkú lélẹ́yìn ni. Kí ló fa gbogbo ọ̀tọ̀ jásíjà tó ń sọ ẹ ara nǹkan tá à ń sọ yìí? And you call yourself a man. Kí ló ti ṣẹlẹ̀ sí tó ń ká bòròbòrò tó ń ká kòtòkòtò wọ́n fi Wọ́ọ̀ káàbọ̀ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Wọ́n ló gbé mi wọ flashback.
Wo sórí o ò ní nǹkan kan rí báyìí. Jẹ́ kí n já ẹ tán. O ò ní nǹkan kan lọ́dọ̀ mi, èmi àti ẹ̀ àjọ ní nǹkan kan. Nǹkan kan ò pa wá pọ̀. Gbogbo òṣì tó ṣe pẹ̀lú mi. Kò sí nǹkan kan tó di nǹkan kan. Ṣó ti gbọ́? Ìwọ kọ́ ló lọ́mọ. Kó ya gbá yẹn sínú ọpọlọ, ìwọ kọ́ ló ní ọmọ. Kó dẹ̀ kúrò nílé mi, kúrò níwájú ilé ọ̀gá. Máa ṣẹ́ bòye fẹ́ o. Ó dà, kò sí problem. Ṣé bó fẹ́ràn ọmọdé àbí?
Bẹ́ẹ̀ni.
Wọlé lọ. Ṣáà rántí pé mo lájálẹ̀ o.
Ẹ ìgbà tó lájá ńkọ́, ṣé Roxy máa lóhùn dá mi mọ̀ ni?
Roxy. Tó bá mọ Roxy ò mọ Foxy.
Ó ti ra Foxy?
Bẹ́ẹ̀ ni mo ti ra Foxy.
Ó lè jẹ́ kó mọ̀ mí.
No, mi ò lè jẹ́ kó mọ̀ ẹ́. Nítorí pé ọjọ́ báyìí náà nítorí ẹ̀ náà mo ṣe rà.
Jọ kí ló máa ṣẹlẹ̀ pẹ̀lú Foxy?
Wàláì Foxy máa jẹ́ tabẹ́tabẹ́.
Really?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ṣó wá mọ̀ nǹkan? Abẹ́ yẹn gangan ni wọ́n fi kọ́. Wípé tó bá ti rí anybody tí màdámù ẹ̀ bá ti láìkì tó lówó ẹ̀ bá ti láìkì báyìí kò jà bẹ́ẹ̀.
Wọnú, jẹ́ kí n bí ẹ̀ ń béèrè kan. Ẹnu wo ló fẹ́ fi sọ fáráyé pé ajá gé bàbá ọmọ ẹ jẹ?
Kò ní dà fún ẹ. Kò ní dà fún ẹ, kò ní dà fún ẹ tìrantìran pẹ̀lú bàbá ọmọ tó ń pariwo. Mo sọ fẹ́ pé òun lọ́mọ lọ́dọ̀ mi. Wọ́n bàbá parí jẹ́ kó rí ẹ pé o. Ṣọ́ ara ẹ gidi gan ni o. Wọ́n kò tiẹ̀ sí wàhálà. Èmi tí mo dúró sí bíbáyìí ni mò ń bọ̀. Ẹ̀yin ò gbọ́dọ̀ ní ẹ̀ o ajá nílé kó tún máa ṣe wàhálà mọ́. Foxy!
Wọnú.
Foxy!
Wọnú má ṣe nǹkan tó máa gbẹ́ lọ. Wọnú.
Foxy, we have a visitor here.
Tọ́mọ bá wa dá sí gidi. Kí ni má wá sílé ẹ mọ́. Kí lè náà gbé kọ́, kó gbé kọ́. Yà ló níní.
Hello? Kí ló dé tó ń pè mí léraléra? Kí ló ṣẹlẹ̀ náà? Ó mọ ibi tí mo wà ní, ó mọ̀ bóyá ibi tí mo wà ń pariwo àbí nǹkan kan àbí mi ò lè gbé kọ̀. Ó dẹ̀ ń pè mí léraléra. Kí ni issue ẹ̀ gangan?
Ẹ yà ni má bínú, ó wà important mo ṣe ń pè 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 bẹ́ẹ̀. Ẹ má bínú. Àwọn àgbà bọ̀, wọ́n ní kí Sòǹbíà tó dègbò, Olúgànbè là ké sí o. Sórí dùgbẹ̀dùgbẹ̀ tó wà lókè tó bá máa já, tó bá máa já.
Kí wá ní tèmi? Kí ni relationship tèmi àti Sòǹbíà àti Olúgànbè? Kí ni tèmi ti tèmi nù ẹ̀?
Ok. Ọ̀rọ̀ rẹ̀ mo fẹ́ sọ fún ẹ. Ṣọmọ kó sọ fún mi pé mi. Láǹfààní àti wọnú ilé òun. Níbo ṣáà ló wà? Ní oníbo ni wọ́n wà because tí máa take any action cell ló máa ti bá wa méjèèjì. Ó máa àbíkó bá wa lọ́sítà. Ṣé mo lè jọjọ ó wà important kí n rí ẹ ní sí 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 torí bí mi ṣe ń ru yìí tí máa padà lọ sílé wọnú tí máa padà sọ́dọ̀ wọnú. Mo ń ṣe sùúrù.
Ó mọ nǹkan tó bá ti ń bá girlfriend àbí ìyàwó ẹ̀mí ìmọ̀ nǹkan tó jẹ́ sí ẹ, tó bá ti ń bá sọ̀rọ̀ òun ni kó máa pariwo lé lórí. Má pariwo lé mi lórí. Ó fẹ́ rí mi ni tó bá fẹ́ mọ̀ kó fẹ́ fọ̀rọ̀ lọ mi. You talk like a gentleman. Anyways, street before my street yẹn, I mean junction tí mo máa fi yà síbi street wa yẹn níwájú big church yẹn, ibẹ̀ ni mo wà báyìí.
Ṣé ní bus stop yẹn gangan ni kí n máa wọ̀ báyìí?
Mo máa dúró díẹ̀. Tó o bá ti dé in another 10 or 15 minutes, just forget about it.
Ok, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Mama expect it. Dẹ̀ ń pariwo Olúkànbí Olúkiní kan, what na?
Bí gbogbo ẹ ṣe jẹ́ nìyẹn.
Pẹ̀lú gbogbo nǹkan tó sọ́lẹ̀ yìí, kí ló fẹ́ kémi ṣe sí?
Ó ṣe gan. Bá mi bá sọ̀rọ̀. Bá mi bá wọnú sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Kó kàn gbé ọmọ mi fún mi. Mi ní kó fẹ́ mi o, èmi ò tọrọ ìfẹ́. Kó bá mi gbé ọmọ mi. Ó ti tán.
Jọ tó bá wá gbé ọmọ fún ẹ, kí ni àwọn plans tó ní tó fẹ́ ṣe fún ọmọ yẹn?
Tó bá dé, ó máa bá plan nílẹ̀. Plan tó bá bá nílẹ̀ ló máa tẹ̀lé. Kó sábà ń gbé ọmọ mi.
Ó gbọ́ ọmọ fún ẹ.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n fúnra rẹ̀ ó jẹun ẹ̀mẹ́ta ojúmọ́ kánú? Ṣó jẹun kánú?
Kí ló kún ẹ pẹ̀lú pé mo jẹun? Mo jẹun, mo jẹun, ṣùgbọ́n ọmọ mi ni. Ní tó bá dín nílẹ̀ náà ló máa jẹ. Bó bá gàrí, bó bá pòtẹ́tò ọlọ́dúnkùnú tó fi ṣe àṣàrò, àjọ máa rọ̀ fún ẹ. Ṣùgbọ́n ọmọ tèmi ni.
Ọmọ ọdún mélòó? Ṣé o mọ̀ pé oúnjẹ tọmọ bá jẹ ń ṣe ó determine growth ẹ̀ ni? Ṣó fẹ́ tamper pẹ̀lú growth ọmọ kékeré yẹn ni? Ṣé wọ́n fúnra ẹ̀ ṣó wà ókè débi tó fẹ́ fi tọ́ ọmọ ni? Àbí kí ló ń sọ tó dùn lẹ́nu ẹ̀ yìí?
Ẹ gbà mí kẹ́. Ṣé bọ́mọ tèmi ni? Àbí ta ni mo fọjọ́ sùn yìí? Ṣé bọ́mọ mi ni? Wọ́n ní bá Báyọ̀ sọ̀rọ̀ kó gbọ́ ọmọ mi fún mi. Ó lè sọ fún mi pé ṣé o ti jẹun? Ṣé mo ti jẹun? Ṣé mo tọrọ oúnjẹ ni?
Bọ̀sùn, ṣo fẹ́ gbọ́?
Mo gbọ́.
Tí Wọnú Ọlá bá ready àti gbé ọmọ yẹn fún ẹ, èmi Níní Ọlá ni mo máa ṣalátakò ẹ̀ because ìwọ gan need help. O ò lè tọ́jú ọmọ. You need help.
Níní, mo fẹ́ kó wọlá kankan.
Ọlá kí ni?
Wọlá kankan. Nígbà tí wà àti ìyàwó mi ṣe ọ̀rẹ́.
Ìyàwó ẹ̀, ta ni ìyàwó ẹ̀?
Wọnú Ọlá.
Ah.
Ìjà ló dé lórí dòwe. Bẹ́ẹ̀ ni, láti jọ wọ ẹ̀dọ̀ òfẹ́ rí. Bẹ́ẹ̀ ni, ó ti tì mí sínú odò òfẹ́.
Honestly, mi ò blame ẹ. Ah, wọnú ni mo blame. Bẹ́ẹ̀ ṣe jọ sọ tó fi di pé àyà yín ń kan àyà yín, tó fi di pé ẹ̀ ń fúnra yín lóyún, kò tí ì yé mi. Bó ṣe wà yìí, tó bá múná lọ, tí mo bá fi lè tanná, tí mo dédé rí ẹ, mo lè wọ kómà. Ojú ẹ̀ ń dẹ́rù bà mí, gbogbo eré olójú arúgbó at the same time, kò jọ young boy, kò jọ pé àpọ́n, kò jọ Kò jọ kan tí yẹ pé èèyàn ò lè máa rí.
Chameleon vibe.
Like mi ò mọ bó ṣe bá wọnú sọ̀rọ̀. You don't even look good at all.
Hello, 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 hello.
Yes.
Hello.
Yes.
Point of correction. Èmi kọ́ mo toast wọnú.
Ah, Wọnú ló approach ẹ.
òun ló approach mi. Bẹ́ẹ̀ni.
Ah, olórí burúkú ni wọnú. Olórí burúkú ni wọnú.
Point of correction.
Olórí burúkú ni wọnú. Orú wọ yìí. Báwo lẹ ṣe jọ ń ṣe àyàlùyà?
Níní.
Ìfàyàlùyà yìí, báwo ni ṣe máa ń tanná àbẹ máa ń paná?
Níní, má wádìí privacy wa. Jọ torí Ọlọ́run. Àárín èmi àti wife mi ló wà. Má wádìí bá ṣe bára wa.
Ta ló fún ẹ ń wá fún bí òsọ̀rọ̀ ọmọ kankan ò lè gba ọmọ kankan. Tó bá fẹ́ fún ẹ lọ́mọ, èmi ni mo máa ṣalátakò ẹ̀.
Níní, sọ mọ̀ pé mi ò ya ìrẹ́ àti wọnú. Tí ẹ wọ́n lá pé mi ò yà yín, mo fi ilẹ̀ kẹ́ máa ṣe ọ̀rẹ́ yín ni. Tó irú ọjọ́ ìní ni pé tó bá rújú kí n lè rẹ́ni fẹjọ́ sùn.
Èmi ni kò bá rújú kò bilẹ̀ léèrè, èmi nílẹ̀ relationship yìí kò ní dá fún ẹ, kò ní dá fún ẹni tó ń pe ìyàwó ẹ because kò kí ń ṣe ìyàwó ẹ. Ọ̀dẹ̀ aláìlápá, ó dẹ̀ wá ń pariwo lé mi lórí. Ẹ̀pù kan ló fẹ́ wá bá mi ni, ó dẹ̀ ń bá mi sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé òun fogun sẹ́nu.
Ó ti yé mi.
Ṣó ń pàṣẹ fún mi ni?
Ó ti yé mi.
Ṣó ń pàṣẹ fún mi ni?
Ó ti yé mi.
Kí ló yé ẹ?
Àmọ́ wá gbọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Tí n bá bá yín tẹsẹ̀ bọ́ tán, wàláhì ẹ máa regret ẹ.
Wàá regret ẹ.
Ẹ méjì máa regret ẹ.
O ò ní nǹkan kan tó lè ṣe.
Gbogbo owó tí n bá ní ni máa ná lórí case.
Ìwọ lówó.
Bẹ́ẹ̀ni.
Ìwọ lówó.
Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Àbórí rẹ ni.
Woman rights máa gbé yín.
Kò ní dá fún ẹ. Pẹ̀lú àwọn tó ń threaten mi pẹ̀lú yẹn, ó fi human rights threaten ẹni tí ò mọ̀fin ni. Ìwọ tó fẹ́ gba ọmọ, ṣó o lè bọ́ra ẹ? Ṣó o wà ókè débi tó lè fi gba ọmọ? Ṣó fẹ́ kó bọ́ ọmọ ni?
Nísìrò, nísìrò. Tí n bá tiẹ̀ wá òkè, mo láwọn èèyàn.
O láwọn èèyàn.
Tí mo lè máa gbé ọmọ mi lọ bá, táwọn máa bá mi help ẹ̀.
Ṣé ń gbọ́ Ṣó ń gbọ́ Nígbà tí ìyẹn òkú kókó sí lọ, ọmọ kékeré, ọmọ kékeré, ọmọ kékeré.
Táwọn máa bá mi fún lówó oúnjẹ. Ṣé mi ò lẹ́bí ni?
Ẹlòmíì sì fún orú ọmọ yẹn, wọ́n sì fún lọ́yàn.
Kókó mi, ṣé mi ò lẹ́bí ni?
Ọmọdé ọ̀dẹ̀ ní òrí bóyá rí àgbàyà òṣì. Kí ló kó sí?
Àṣírí ti tú.
Àṣírí wo?
Àṣírí ti tú.
Àṣírí kí ni?
Ìwọ ni òun poison wife mi.
Ẹ̀ẹ́.
Ìwọ ló wà ní ọ̀rọ̀ mi.
Èmi ni mo wà ń di ọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ mi sọ fún mi náà, máa jọ́ ẹ lójú.
Kò ní. Máa jọ́ lójú, máa jọ́ lójú, máa ṣe kà.
Máa jọ́ ẹ lójú. Máa ṣe é kà.
Ó lè ṣe mí kà, kí ló ń ṣe? Ṣó ń ṣoògùn ni? Kò sí nǹkan tó lè fi mí ṣe. Kí ni wèrè kó sí? Ẹ kó tó kó sí kító, ó wọ̀ lórí native. No, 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 iṣẹ́ normal person máa ń lo, wọ́n máa ń lo face cap tí gbogbo múra yìí.
Kí tó dà?
Kító ló kó sí.
Alójà kí tó dà?
Ọ wèrè, kító ni.
Puma rẹ̀, Puma, Puma ni mo wọ̀.
Ẹ olórí burúkú ṣe.
Ẹ̀gbọ́n Puma ni ó dání lọ́yọ̀ mọ̀.
Ẹ kó ṣe ń gbọ́ wèrè pọ́mà, pọ́mà, ayé ẹ̀ ti bàjẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló fẹ́ tọ́mọ, ìwọ ló fẹ́ tọ́mọ, ìwọ ló fẹ́ tọ́mọ.
Irọ́, mi ò lè tọ́ mọ̀. Wọ́n ló gẹ́rẹ́ jọ.
Jọ get out, ìwọ ló get out.
Get out. Kí ló ní?
Àdúgbò mi mo wà, kò ní dá fún ẹ.
Kí ló ní?
Kí ni wọ́n ní?
Ẹ ṣí sí lélẹ̀. Ẹ ṣí sí lélẹ̀.
Òun gbọ́ mọ́tò mi, gbégbá mọ́tò mi, kò ní dá fún ẹ.
Ẹ ṣí sí lélẹ̀. Ẹ ṣí sí lélẹ̀.
Kéré, kò ní dá fún ẹ. Ó dẹ̀ ń pariwo mọ́ mi. Èmi àti ìyàwó ẹ̀ lájọ ni mo di ìyàwó ẹ̀ lẹ́sẹ̀ mú fún ẹ. Ìwọ ló gbà, mo sàtẹ́lẹ̀ mẹ́ta fún ẹ. Kò ní dá fún ẹ. Nuisance.
Ìwọ ló poison wá fún mi.
Ah, èṣù bú ẹ, èṣù bú ẹ.
Ìwọ ló poison wá fún mi. Wọ́n ní gẹ̀ẹ́tẹ̀. Wọ́n ní gẹ̀ẹ́tẹ̀.
Ah.
Wọ́n ní gẹ̀ẹ́tẹ̀.
Hello, Wọnú. Mo ń gbọ́ ẹ dáadáa.
Wo ọkọ ilé ẹ̀ mà ló pè mí, ó bá lóun fẹ́ rí mi. Òun wà lẹ́gbẹ̀ẹ́ lé mi o. Mo ní I'm God so good, èmi náà ọ̀nà lé ni mo wà, ń bá dẹ̀ park sọ̀nà pé kó wá bá mi ń bẹ̀. Ló bá dé, mo ti ẹ̀rọ pọ̀rọ̀ gidi kan ló fẹ́ sọ ni. Ẹ kán bóun gbọ́mọ òun o. Ìyàwó ọ̀lẹ ló ń gbà, wọn kì í gbọ́mọ ọ̀lẹ. Òun ò lè fọ́ọ̀sì ìfẹ́ tí wọ́n bá lóòfẹ́ òun mọ́ ṣáà bóun gbọ́mọ mọ́ ní Bọ̀sùn. Jọ nítorí Ọlọ́run, kí ló ní tó fẹ́ fi tọ́mọ? Ló bá ní ẹ pẹ́pẹ́sẹ́ o, tọ́mọ bá mu gàrí òun ti wà òkè. Ọjọ́ tó bá rí pòtẹ́tò jẹ́ á dúpẹ́. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn rándanrandan. Ọmọ mo bá wọ̀ o. Dẹ̀ ń sọ̀rọ̀ bíi pé o mọ ẹni tó ní. O jẹ́rìí mi. Èmi náà fún jẹ dáadáa. Ó bú mi o, àmọ́ èmi náà ó gbà fún un. Mo jẹ́ kó yẹ pé tó bá rẹ́dí àti gbọ́mọ fún gan, èmi ni màá ṣalátakò. Ọ̀rọ̀ tabàwọ́ náà o. Ẹ nà ó. Mo sọ pé báwo lẹ ṣe jọ pàdé gan, pé kí ló rí lára ẹ̀, àti pé ṣe máa ń tanná tẹ máa ń ṣe nǹkan ni. Ó ní kí n má dá sí privacy àwọn. Wo no, mi ò bínú, mi ò bínú, ṣé mi ò mọ̀rọ̀ Bọ̀sún ni? Àjọ pariwo mọ́ra wa dáadáa. Ó kúkú mọ̀ pé wàhálà rẹ̀ èmi náà lọ́rùn díẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà. Mo kàn ní gist ẹ̀ ni. All right, yeah.
Niniola.
I know you are surprised, right?
Yeah, I am actually. And inú mi dùn pé o ti agree láti wá visit me.
Mo kàn wò ó pé àmẹyẹ tó ṣu ẹ àti pé bó ṣe máa ń tẹnu mọ́ come to my house, come to my house. Mo kàn ní okay, jẹ́ kí n tiẹ̀ wá kí n wo nǹkan tí o gbé sílẹ̀ yẹn gangan.
So decide láti pity this poor boy.
I don't do things based on pity actually. Ohun mi kí n wá ni.
I like that. So if I may ask, kí ni zodiac sign ẹ?
I'm Taurus. I am determined, hardworking, and I'm a loyalist.
And stubborn. Àbí mo parọ́ yẹn?
Yes and no. Actually, kì í ṣe pé mo stubborn bẹ́ẹ̀ yẹn, but mi ò kí ń like kó máa cheat èèyàn or kó cheat me. I don't like it. And I'm just strong-willed. And I think I'm stubborn a little.
Yeah. But you understand that kò sẹ́ni tó perfect actually, so.
I know.
Máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ one way or the other.
How about you?
Guess.
Libra?
No.
Cancer?
No.
Leo.
Yes. You get it.
So, share your attributes. Tell me.
What was similar to but it's just that I was very faithful and loyal, and sometimes I were very emotional. Yeah, but I take nonsense.
Okay. I see the similarities.
So I hope you can actually manage our sign.
I'm not so much driven by zodiac signs, but then as much as I judge people based on their own person.
Oh.
Sometimes zodiac signs come to play, but not so much for me. I'm not so keen about it.
Fair enough. But for me, I feel it works, actually.
It does?
Yeah. So then sometimes man better get more signs each other, so I work on it and all that. Sure, okay, sure.
Yeah, I'm okay.
Honestly, me only wait láti meet our parents. Like, I can't just wait to be involved around you.
Just like that?
Yeah.
Let's wait and see. Let's wait and see.
I understand, dear, dear. At least it was right, you know? You should enjoy drink it.
Yeah, I'm okay.
She can buy order pizza or something like coffee compliments juice.
Dádì ló ṣì ń sùn yìí, téèyàn bá dẹ̀ jí wọn, èèyàn wọn máa kanra ni. Àwọn oorun wo ló máa ń sùn lọ́sàn-án gan? Fóònù wọn náà ló ríǹgì. Ìṣọ̀lá, ta ni Ìṣọ̀lá? Hello.
Mo bá Ìṣọ̀lá ló pè yín.
Ìṣọ̀lá bá pè ẹ́ nǹkan. Fún mi fún mi.
Daddy mi, ta ni Ìṣọ̀lá? Wọ́n máa sọ pé 500,000 lẹ́sẹ̀ nínú 1 million tó ń béèrè lọ́wọ́ yín tó sọ̀rọ̀ sí yín. Ah, so daddy mi, ẹ tún forúkọ obìnrin save Ìṣọ̀lá. Ẹ ní ₦1 million tẹ́ ń fóbìnrin, daddy mi, ẹ dẹ̀ máa ní kò sówó lọ́wọ́ yín, ẹ ti fowó ṣe contract. Ah, daddy mi, kò dá o.
Kí ni fóònù mi ń ṣe lọ́wọ́ ẹ̀ nítorí Ọlọ́run? Ta ló ń jẹ́ Ṣọ̀lá? Ta lèmi mọ̀ tó ń jẹ́ Ṣọ̀lá?
Ó pè yín baby.
Ara ẹni ò yá, gbogbo code ló mọ̀. Wo bó ṣe ń wò bí baby kí n sọ fún mi fóònù mi. Ah, ṣé nǹkan rọ́ọ̀lù ẹ̀ ni? Every time mo sọ fún ẹ times without number pé má gbé fóònù mi mọ́, má gbé fóònù mi. Irọ́ ni, irọ́ ni. Ta lèmi mọ̀ tó ń jẹ́ Ìṣọ̀lá? Bí a wrong number ni onítọ̀hún, bí a wrong number ni. O ti ń dà lé mi lórí.
Daddy mi, wrong number. Ó ti ẹ̀dá, ẹ ti ń save wrong number lórí fóònù yín sìn.
Ó máa ń ṣẹlẹ̀ náà, network lè gbé wá kí n ó ń ṣẹlẹ̀.
Mo ti gbọ́, ẹ jẹ́ n lọ sọ fún mẹ́yìn. Ẹ jẹ́ n lọ ṣàlàyé pé Ṣọlá pé yín.
Ìṣọ̀lá tó bá kú ń bẹ̀yẹn, màá dẹ́ ń gbàjú. Ó fẹ́ bà tèmi jẹ́ lọ́dọ̀ ìyàwó mi. Ó mọ wàhálà tèmi pẹ̀lú ẹ̀ ṣe kó tó di pé a bí ẹ báyìí. Ẹ́ àmẹ̀bọ̀ má fi lọ mí dá sí i.
Daddy mi, tẹ̀ ń ṣe yóò dá o.
Kí ló ò dá ń bẹ̀?
Ó ti ń pọ̀ jù.
Kí ni ò dá? Ìṣọ̀lá ló pè, ohun obìnrin ni wọ́n ń gbọ́.
1 million. Ṣé mọ́ èmi gbọ́dọ̀ gbọ́?
Ṣóbìnrin ò ń jẹ́ Ìṣọ̀lá ni?
Ha. Ha. Ìṣọ̀lá orí kí ọkùnrin mà ní.
Ẹ ṣọkùnrin kọ́ ló ń jẹ́ Ìṣọ̀lá ni?
Obìnrin ló bá mi sọ̀rọ̀.
Ẹ ìgbà míì obìnrin máa ń sọ̀rọ̀ bí ọkùnrin. Ọkùnrin náà ó dẹ̀ máa ń sọ̀rọ̀ bí obìnrin. Òòrò ohun tèmi sì unisex ni.
Ha. Daddy mi.
Dọ́tà mi.
Ẹ ń fi gender sòun.
Ah, ṣé kò ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni?
Ha.
Ṣé kí n lo tóbìnrin fún ẹ?
Ẹ lò ná.
Ẹ.
Ha. Máa sọ fún mọ́ èmi.
Tó bá sọ, anyway, kò tẹ̀ kò sí problem. Owó tí n promise ẹ, á jẹ́ pé o jẹ́ tán lọ́dọ̀ mi nìyẹn. Lọ́ba tèmi jẹ́ lọ́dọ̀ yẹ, ṣùgbọ́n.
Tèmi, ẹ change o. Ẹ change, ó ti ń pọ̀ jù, ẹ change o, kò dáa o.
Kí ló ń pọ̀ jù?
Kò dáa o.
Mò ń fúyẹ́ dì ní. Kí ló ń ṣe ọmọ? Kí ló máa ń ṣe? Ṣé ìyá ẹnìkan ni máa jókòó tì?
Ajá ò ní rè kí kolokolo rẹ̀ ó gbélẹ̀, kolokolo mi dà.
Ọ̀kàrẹ̀.
Ọ̀kan pọ́rọ̀ ìjímèrè mi òun ló ṣẹ́fà fún agogo. Èjì gbàdà ìjímèrè mi òun ló ṣẹ́fà fún àjà. Ẹ̀mí yín ò ní kù kan tẹ́ ẹ bá sọ wípé ẹ ò ní jáwọ́ nínú iṣẹ́ ẹbí ní ṣíṣe.
Alóore Ọdúnládé Adékọ́lá lágbèdè méjì ayé àti ọ̀run, níbi tó ti ń dá wọn lẹ́jọ́ fìyà jẹ wọ́n bí ẹni máa kú. Sinimá yẹn rèé o, Alóore làkọlé rẹ̀. Ó ti jáde from the stable of Corporate Picture. Ṣẹ́ríkì Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Àwo.
Tún òní sinimá titun Alóore.
Ngbọ́ Alóore, ta ló fi ṣẹ́ràn tó jíṣẹ́? Ta ló lóore tí òfin mẹ́nìkan? Ìpàdé di lẹ́sẹ̀ ògbèjìlá gbèdé méjì ayé àtọ̀run. Níbi tí náà ti ń dilẹ̀ lẹ́yìn asusu jẹ. Ta lóore má ṣe ti ń jẹ gbẹ̀tàláyà níwájú oníbodè Ọdúnládé Adékọ́lá. Jíganlógun gbàgánlógun pàṣán Olódùmarè kàkàkà bí eyín afọ́ ogun.
Ọjọ́ kìíní àná tó ní kinní kan ló gbé ọ lọ fàáfàá. Ṣé òun tó gbé ọ wá bí fàáfàá? Ṣé òun ló gbé ọ ṣàbáyé? Ó ti tàbáyé ìdọ́dọ̀ mi ń bí o. Wọ́n lù ọ̀já létí.
Ọdúnládé Adékọ́lá àti Zainab tí ó mọ̀ tún ayọ̀ pàtó rẹpẹtẹ náà mẹ́wàá wò nínú sinimá ńlá yìí. Alóore, sinimá tó gbóná rìtìrìtì tó da jẹnẹjẹnẹ bólẹ̀. It's a blockbuster written and produced by Zainab Mutiu Motúnráyọ̀, directed by Wasiu Owóyà Gauzu, packaged by Ọláyẹmí Jimoh Yẹnkẹ́m, starring Ọdúnládé Adékọ́lá, Zainab Mutiu Motúnráyọ̀, Jamiu Azeez, Alunge Jerry, Ọláyẹmí Jimoh Yẹnkẹ́m, Àmùdá Èkó, Juliet Jàtó, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Owólabí Àjàsà, Káyọ̀dé Akíndínà Mr Paragon, Fúnmi Abìjà, Kùkùté, Fẹ́mi Sọ́nọ́lá Yasàpọ̀n, Olùṣeyẹ James Akérògùn, Àlí Káyọ̀dé Agboola àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta pàkọ́lé ẹ̀ ní Alóore, subtitled in English. Ó ti jáde báyìí from the stable of Corporate Pictures, Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá, Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Ó tún wà ní Koma Road Multimedia àti lọ́dọ̀ Mercury Pictures l'Arena Oṣòdì. Ó tún ti ń trend lórí YouTube. Ẹ click sórí Yorùbá Plus TV kẹ́ẹ̀rí wò. Sinimá tuntun Alóore, àwòtúnwò ní ẹgbà bẹ́ẹ̀.
Níníọlá.
Ma?
Ṣé wọn pa fi ṣe lọ́rọ̀ fóònù yìí fún ẹ?
Mímí, ẹ wò ó, tẹ́yìn náà bá wo news yẹn, ẹ máa rẹ́rìn.
Èmi ò rẹ́rìn yẹn.
Òun ló ń trend lọ́wọ́.
Ara tí mò ń sọ ni, wọ́n yìí máa ń ṣe bí bebí á ní bí ọmọ kékeré, ọmọ under 18 at this your age. Bá gbé fóònù lẹ̀ jáde. Àwọn Yorùbá ní tọmọdé bá tó lọ́kọ́ lọ́kọ́ ni. Níníọlá, gbà ló fẹ́ kúrò nílé yìí?
Kúrò nílé? Kúrò nílé. Kí ló ṣẹlẹ̀ tí màá fi kúrò nílé yìí?
O ò ní lọ ilé ọkọ ni.
Mímí, ṣé ìyẹn lè wá ń sọ tẹ wá sọ bí ìgbà tó yẹ pé mo máa kúrò nílé yìí?
Ó máa kó òun bíbà yìí, òun gbé òun ra bíbà yìí gbé ni.
Ẹ kò ṣe mọ́ nílé bàbá ọmọ òkè ń bọ ọmọ lẹ́rù ni.
Àwọn tó kòwé yẹn ayé àtijọ́ ni, wọ́n ti change ẹ̀ ń sìn. Wọ́n ti ní ọmọ máa ń lọ ilé ọkọ ni, ilé ẹ̀kọ́, ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Ó ti yẹ ń sìn.
Mímí, mo mọ̀ pé mo máa marry, but mi ṣáà ní force ọkùnrin. Mo léèyàn tí mo fẹ́, a dẹ̀ wà ní talking stage. Tó bá yá, mo máa propose.
Èwo tún ní talking stage?
Ah, ìyẹn la máa fi mọ́ra wa, a máa fi mọ oúnjẹ wo ló like, kí lẹ máa ń jẹ ńlé yín, làwọn nǹkan tó èèyàn tí ní béèrè owó o, because ìyẹn máa ń trigger ọkùnrin. Èèyàn máa ṣáà ṣe máa rojọ́ lọ náà, wọ́n máa pè mí lálálẹ́, wọ́n máa pẹ́ sùn, wọ́n máa béèrè oríṣiríṣi.
Ọdún mélòó lẹ máa fi ṣe yẹn?
Ẹ wò mímí, yẹn kọ́ ló má tà.
Ẹ mú lọ́dún mélòó lẹ máa fi ṣe rìhásà gbogbo ètò sọ yìí?
Mi mọ̀. Ó máa ń lọ bí ọdún Ó máa ń kọjá ọdún kan, míì máa ń pọ́dún 2, ẹlòmíì dẹ̀rẹ̀ stamara ni, ó máa tọ́ọ̀kì pa yín ni.
As long as, àbí?
Ọdún 4 ẹ̀ ṣì wà lẹ́nu.
Ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ẹni tó bá ní nǹkan ṣe kò ní ṣẹ̀ṣẹ̀ máa sọ pé ẹ ṣo ti jẹun, ṣo ti yàgbẹ́, ṣo ti mumi. Ó máa go straight to the point. Mo fẹ́ marry, mo fẹ́ marry. Láàárín 2 months, 3 months, preparation ni.
Bára ya fẹ́ mọ ara wa dáadáa.
Ẹni ṣẹ̀ṣẹ̀ tẹ́ bá yìí jọ ń gbé ẹ mọ́ra yín dáadáa.
Ẹ wo, mo ti gbọ́ mẹ́rin.
Ẹ bá ti jọ ń gbé. Ìwọ fẹ́ bọ́kùnrin gbé ni.
A máa gbé ìbá máa mọ́ra wa.
Àbí ẹ yọ ilé bàbá èyí ló ju ẹ lójú. Jọ̀ṣẹ́ torí pé o dá ní yàrá àbí? Wo má jẹ́ kínú bí mi o. Ọlọ́run bá gbọ́dọ̀ bá jẹ́ kínú bí mi, ilé security màá ní kó máa lọ sùn o. Ọlọ́run Má yẹ̀yẹ́ ẹ ni bẹ́ẹ̀ ni.
Ó lè tó yẹn. Ẹ wo mẹ́rin, ẹ fi gbogbo yẹn lẹ̀, gbogbo nǹkan kan ni wàhálà máa ń tún ṣe. Ẹ wo, ẹ ti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyá mi, mo dẹ̀ ti gbọ́.
Mo ní wàhálà.
Mi lẹ́mi wàhálà ẹ ń pin mí lẹ́mìí.
Èmi ẹ mo ní wàhálà báyìí. Mo ń bẹ̀ sọ̀rọ̀ lé ayé ẹ̀, o ní mo ní wàhálà.
Ìgbà tẹ́ tí wàá sọ kí ló fà ó máa lọ sùn lé security, ó ń jọ threat.
Threat kọ́.
Ẹ kàn ń pariwo kéèyàn lọ marry, kéèyàn lọ marry. Ṣé èèyàn lè dábọ̀ rẹ̀ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ tó máa wà comfortable tó dẹ̀ máa lè wọṣọ tó wù?
Alábọ̀dé aya wọn lòyìnbó ni wọ́n fẹ́ ṣe. Wo jẹ́ sọ ọkọ fún ẹ. Ayé ìsìn Ọkùnrin ẹjọ́ máa ní pákéjì ni. Òun á máa gbé kan, bójú owó ilé ló máa san, ìwọ á máa gbóúnjẹ inú ilé. Sísítẹ́ẹ̀mù tó ń lò lóyìnbó, òun náà ló kan Nàìjíríà báyìí tá à ń lò lọ́wọ́lọ́wọ́ yìí.
Mo ti gbọ́ yín.
Obìnrin kò kan gbọ́dọ̀ jóye kásùkà jẹ́ enterprises láyé ìsìn.
Bóyá mọ̀ pé mo níṣẹ́ lọ́wọ́ náà.
Iṣẹ́ ọ̀lẹ ló ń ṣe. Interior decoration. Iṣẹ́ ọ̀lẹ ni.
Kí lẹ rí?
Interior decoration iṣẹ́ ọ̀lẹ ni.
Ah, mẹ́mi má sọ̀rọ̀ báyìí.
Báwo ni kí n ṣe sọ̀rọ̀?
Ah, ẹ ti disgrace mi, àwọn èèyàn máa ọ̀run gbọ́dọ̀ gbọ́n ta o.
Àwọn
Ah, iṣẹ́ ọ̀lẹ iṣẹ́ interior decor. Ah, àwọn ló wà hardworking jù, ẹ má sọ mọ́ sí.
Níṣẹ́ tẹ́pọ̀ lè má rí iṣẹ́ gbà lóṣù kan.
Kò ní mí ní iṣẹ́ rí time tá a máa ń ṣiṣẹ́ yẹn, ibú owó ni. Tá a bá dẹ̀ ti lè rí owó yẹn báyìí, ẹ̀yin náà mọ wàhálà iṣẹ́ yẹn, kéèyàn tó sọ adúrú ilé, kéèyàn tó sọ di palace. Àmọ́ èmi má máa sọ mọ́.
Àmọ́ èmi wá sọ eléyìí, iṣẹ́ ọ̀lẹ ni. Ó ti yẹ ń sìn. Àwọn ẹgbẹ́ ẹ̀kan tẹ̀mí mọ̀, tó bá jí láàárọ̀, tó bá ti lọ bí iṣẹ́ báyìí, ó di alẹ́ kan tó wọlé.
Àwọn oníṣẹ́
Wọ́n á gán wọ́n lu ẹ̀dánwò, wọ́n á gán kórópè dánwò. Ìwọ ògán kò mú nǹkan kan, irú nísì ò wọ kórópè rí. Ó máa pọ́n tó ń pè ní kórópè.
Ó ti tó. Ibi tẹ́ ti parí ẹ̀yẹn ló ti jẹ́ kí inú bí mi. Pé iṣẹ́ ọ̀lẹ ni iṣẹ́.
Iṣẹ́ ọ̀lẹ ni.
Ẹ má sọ mọ́. Lórí ọ̀rọ̀ ọkọ, lásìkò bá tó, mo léèyàn tí mò ń rí, but ọ̀rọ̀ wa nídàá ti wọ̀ dáadáa. Ẹ dẹ̀ mọ̀.
Ẹ ọdún mélòó fẹ́ fi date?
Ṣé mi ni màá fast forward ẹ̀ pé kó fún mi ring?
Ó máa fast forward ẹ̀ torí ó lè má jẹ́wọ́ nìkan ló ń date.
Ṣé mi ni màá force ẹ̀ ni?
Ìwọ ni, ó lè má date ẹlòmíì. Ayé ta wà yìí, èèyàn ń já ọkùnrin gbà ní, ayé ìjà gbà ní.
Lékan.
Sweetheart.
Ọjọ́ wo gangan ló fẹ́ lọ rí àwọn parents mi? Ìwọ ló sọ pé o lè wait láti rí wọn láti ìgbà tá a bẹ̀rẹ̀ relationship yìí, and you're not saying anything about it for a while.
Má worry, màá tún lọ rí wọn very soon.
I don't get it. Very soon is when? Kò lọ́jọ́, kò lóṣù, kò ní date ni.
Ṣé o enjoy mi bá ṣe ń meet ara wa yìí ni?
Meet ara wa? Ibi mo ń lo weekend ń bí báyìí. I'm already your girlfriend officially. We've been on for a while. I mean for a whole, I don't know, for a while. And òun sọ pé mi ò like ẹ. Ọjọ́ wo gangan ló fẹ́ lọ meet wọn? Àwọn gangan ló ti ń béèrè ẹ̀ ń sìn pé ìgbà wo ló máa wá meet àwọn.
I'm this done pẹ̀lú kíní yìí. But Ọlọ́run ló lò ẹ́ nígbà yẹn, so pretty soon, pretty soon, trust me.
Ọlọ́run ló lò mí nígbà yẹn. Irú ọ̀rọ̀ wo ni? What are you saying? Soon is when? How soon?
Baby, it's called courtship for a reason.
Courtship.
Mọ́ra wa.
Mọ́ra wa di ọjọ́ wo? What are you saying? Mọ́ra wa, mo ti ń lo weekend bí báyìí. Mọ́ra wa, we've had a lot to do together. Mọ́ra wa, I'm practically your wife. And you're telling me pé mọ́ra wa, ọjọ́ wo la fẹ́ mọ́ra wa dà? What are you saying?
Oh, ti jẹ́ kí n ṣe mistake pẹ̀lú nǹkan tí mo ṣe yìí now. Ah, calm down. Ah, soon.
Oh, I get it. I get it now.
Yeah. Bá manage.
Bọ̀dá mi, èló mo bèè lọ́wọ́ yín lẹ́ ń fún mi?
Iye tó bá lọ́wọ́ mi náà ni mo kó fún ẹ.
Kò gbọ́dọ̀ bẹ́lẹ̀ lọ́wọ́ yín náà. Tí máa wọ mọ́tò lórí sìn, kò ní sẹ́gun kan lọ́wọ́ mi mọ́ bẹ́ẹ̀. Mọ́tò ṣe wọ́n gbòòrò.
Ẹ wàá ṣọ́ mọ́tò wọ̀ ni.
Bọ̀dá mi, mi ò lè sọ mọ́tò wọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá ń fọwọ́ kún wò yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyà Àdìó? Ṣé o mọ nǹkan tí ìlú ń sọ sí ni? Gbogbo wa la mọ̀ pé ìlú ò dẹrùn, ìlú ò yí sí.
Ẹ wo bọ̀dá mi, bí ti yín kọ́, ìlú ò dẹrùn kẹ̀ lọ́dọ̀ yín. Kódà tílùú bá le jù bẹ́ẹ̀ lọ, kò lè dọ́dọ̀ yín. Kágbàna wọnú owó yín kó tó jáde kúrò ńbẹ̀. Èló lèmi sì nẹ́mi Àdìó. Bọ̀dá mi, bá ń fowó kún ẹ̀jọ̀ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá ń fowó kún. Torí irú yín báyìí lọ́run fi dárú àwa.
Ọ̀dà, mo ti gbọ́.
Ṣé bẹ́ẹ̀ ti rí mi sínú yóò dùn ni? Ọlá yín mo fi mí gbòòrò, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run bọ̀dá mi, ẹ jọ̀ọ́, owó yìí kéré gan, ó rù.
Àdìó.
Ẹ bá mi wó kún ilé because.
Jọ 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 jọ, má yọ mí lẹ́nu, nǹkan tó ká mọ́ mi lọ́wọ́ nìyẹn.
Kò lè ká lè mọ́ yín lọ́wọ́ bọ̀dá. Tí o bá sí ọlá irú yín báyìí lọ́nà ẹbí wá fi mí.
Iye tó bá lọ́wọ́ mi ni mo kó fún ẹ yẹn. Má ní mí lára o, má ní mí lára, please.
Bùdá mi ò lè bá orílẹ̀ lọ́wọ́ yẹn jọ̀ọ́ lọ́wọ́. Ẹ kàn wọlé, ẹ bá ń fowó kún owó yìí, owó ìkéré tí máa wọ mọ́tò ní owó yìí kò sẹ́gun kan lẹ̀ mọ́ ẹ jọ. Ẹ kàn mo mọ̀ yín náà.
Ó dàbí ẹni pé o sí gàdí. Ó wá ka mi mọ́lé, ìwọ̀nba nǹkan tó wà lọ́wọ́ mi mo kó fún ẹ. O tún sọ pé tó bá wọ mọ́tò ń bẹ̀ kò ní kú nǹkan kan mọ́. Fẹsẹ̀ rìn.
Kí n fẹsẹ̀ rìn? Àbùkù yín ní gbòòrò wá fẹsẹ̀ rìn.
Àbùkù ààrẹ. Àbùkù ààrẹ.
Sọ̀kò sọ́jà, ó ṣeé ṣe o, kó bàrà ilé ẹni. Ẹ sọ pẹ̀lẹ́.
Ah, ìwọ ọmọ yìí ègé. Kí ló wá ṣe ń bíbà?
You understand? Kí ni wọ́n gan wá ṣe ń bíbà?
Kí lèmi wá ṣe nílé boyfriend mi? Lékan kọ́.
Babe, ta ni ẹ?
Lékan. Èwo nínú àwọn bébí o?
Ta ni ẹ?
Èwo eléyìí again?
Babe.
Lékan, ta ni ọmọ yìí? Ìwọ. Òun fẹ́ dádì mi, ó tún fẹ́ boyfriend mi.
Mi ò understand ẹ. Mo ń fẹ́ ọkọ ẹ, àbí wọ́n ló fẹ́ mi lọ́kọ?
Ẹ nísòro o.
Ọlálékan.
Mo gbọ́n kankan sí i. Ó ní òun fẹ́ dádì òun. Yes or no?
Àbò fẹ́ ṣòfò. O understand kí ni? O understand kí ni? Ìwọ kọ́ ni mo rí pẹ̀lú dádì mi lótẹ́ẹ̀l tí mo gbá ojú ẹ̀ tí mo yọ wíìgì ẹ̀ ká ló sá lọ ni tó máa fòkú ẹ̀ ránṣẹ́ sílé ni àbí ìwọ kọ́? O máa lóò mọ̀ mi. No, sọ fún mi náà, ó mọ̀ mi. Ó mọ̀ mi, ìyá tó dúró jẹ́ kí n lu ẹ́ pa síbí báyìí. Ẹ́ and it's not even your fault. Mr. Lekan kò mọ́kọ̀. Oh, this is your game, right? No, talk to me. What is she doing here?
No.
I deserve an explanation, please.
I can explain.
Oh, no, I want to hear.
No, jẹ́ kó lọ ná, then we'll talk about it.
Hey, talk about it.
Madam.
Talk about it.
But babe, I can explain.
Hey!
Lórí burúkú lobìnrin yìí o.
Yeah, babe, nǹkan tí mo ti ẹ̀ ń think nísìn ni pé kí n kò wọlé lọ kí n mú shirt mi. Bóyá ká sáré ṣe impromptu mọ̀ mímú.
Ó ya wèrè ni. Oh, you feel I'm so desperate? Ìwà ajá lásán lásán yìí. You are so stupid for that statement. Òwèrè ló pa àwọn parents mi àbí? Wọ́n fẹ́ mọ̀ wọ̀, orú wọ̀ yìí. God damn it.
Ah! Hey! Hey!
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi.
Wọnú ọlá one.
Ẹ ó ga jù.
Ó ga, ó ṣé, ẹ kú àlejò. Thank you.
Bó o ní ọ̀rẹ́ mi? Ó ga jù, ọ̀rẹ́ mi.
Ó ṣé o. Ọ̀rẹ́ mi, irun orí ẹ̀ yìí ó bẹ́ náà o.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé mi ò ní máa mú lọ tí bá ń lọ báyìí?
Wo, ó yánu ni o. Mo sì ní kí n fi kalẹ̀ sí kí n sọ fún ẹ pé wíìgì orí ẹ̀ kò ní bẹ́ẹ̀ lọlé.
Ah, òun gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ nìyẹn. Ìwọ gba ilé kémi mú yẹn.
Ìwà bí kí n kúkú gba méjèèjì.
Ìkà ni ẹ.
Ọ̀rẹ́ mi ojú ẹ̀ ń dán.
Ah, mo kún powder ni ìwọ gan o bad. What kí ló ń ṣẹlẹ̀? Nǹkan kan ń dún bì kan.
Níbo ni nǹkan ti ń dún?
You're looking all radiant.
Alpha ní kọ̀ọ̀kan.
Lékan. Ah, Lékan ti dín kan o.
Ah, kí ló ṣẹlẹ̀?
Wo wo wo, sọ̀rọ̀ èèyàn gidi. Lékan jẹ́yàn àbókù.
Ah, bébí ẹ̀.
Ah, wo ayé ìgbà kan nìyẹn. Olórí burúkú number one òun ni Lékan.
Irọ́ ni. Kí ló ṣẹlẹ̀?
Ǹjẹ́ o lè ever imagine pé Lékan cheat?
Are you for real?
Wo, ọrùn ọwọ́ ni mo ti mú.
Red-handed.
I'm telling you.
Kí la ti fẹ́ ṣe àwọn ọkùnrin báyìí tó kò yọ lórí burúkú dédé?
Oh, for me, it's too early for me to start putting up pẹ̀lú ọkùnrin tó ń cheat. Ó ní ilé ṣe gbogbo wàhálà yẹn.
Kí wàá ní nǹkan tó fẹ́ ṣe?
Nǹkan tí mo fẹ́ ṣe àbí nǹkan tí mo ṣe? Mo end relationship yẹn ni, of course. Ó ti lọ bẹ́ẹ̀ yẹn.
Just like that.
Ṣé ìgbà tó bá karùn-ún wà bá mi? Wo, jẹ́ ká fi ọ̀rọ̀ Lékan lẹ̀. Alpha ìwà àti olólùfẹ́ àmútọ̀run wá ẹ̀bọ̀sùn.
Àmú kí ló pé yìí?
Àmútọ̀run wá ni ọwọ́ yẹn ò lè fi ẹ́lẹ̀ làjẹ́.
Ẹ bí ò lè fi mí lẹ̀, èmi ti filẹ̀.
Dey play.
Ẹ Bọ̀sún, olórí burúkú ni Bọ̀sún, ẹni tó máa bàláyé jẹ́ ni. Tó bá ń gbọ́ mo kó Bọ̀sún gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Àfi bí ẹni pé wọ́n rán sí mi ni.
Lọ́wọ́ mọ̀ tẹ́lẹ̀ náà.
Ah, wo wàhálà yìí ti sú mi. Ó ti sú mi, mo dẹ̀ sí ní kóníkálùkù wà lórí ọwọ́ ẹ̀. Ṣó tí ẹ̀rí wàhálà tó ń fún mi lẹ́nu ọjọ́ mẹ́ta kò ṣe kékeré. Ojoojúmọ́ ló wá ń pariwo Níta lé mi, ẹ kí ni kọ́ o, ò fẹ́ gbọ́mọ òun o, ò fẹ́ ṣe gbọ́, ò fẹ́ ṣàwo o, aya ọ̀lẹ lèèyàn gbà, èèyàn lè gbọ́mọ ọ̀lẹ kí ni kan tó máa máa pariwo bí wèrè.
Ṣé bó mọ̀ kó pè mí?
Kò sọ fún mi jọ yẹn.
Kò sí ọ̀rọ̀ tí ó sọ tán. Ọmọ ọ̀lẹ o, wọn ò lè gbá o, ọmọ kìíní kan òun ò lówó, wàrà òsì lè ní. Ó mọ gbogbo àwọn póẹ̀mù àwọn tálíkà yẹn, gbogbo ẹ̀ ló ti mọ̀. Àwọn wàrà òsì lè ní, wàrà ń bọ̀ lọ́la, èní lè má da, ọ̀la lè má sun wọ́n. Mo ní kí ló ṣán ṣépè fún yín ni? Èyí tó wá fọ́ ní jù ni, tó bá jẹ́ ráìsì làwọn jọ ń jẹ, tí gàrí làwọn jọ ń mu, káwọn jọ máa mú pẹ̀lú inú dúdùn. Ọjọ́ tó ń jẹ bá dé, mo ní
ọmọ ọlọ́mọ.
Ọmọ mo ní ẹ̀yin fúnra ara yín ṣe é ṣètọ́jú ara yín. Ǹjẹ́ ẹ̀ ń jẹ 3 square meal? Ẹ fọmọ́lẹ̀ o, ẹ jẹ́ kọ́ ọmọ wà níbi tó wà.
Ànígbà tí mo bí pé sẹ́, kí ni nǹkan tó ní tó fẹ́ fi tọ́jú wa? Ó ní ẹ future tó bright, káwa dó di future òun, ká ṣe gbá ká ṣe àwọn ní future la máa tó jẹun òòjọ́.
Bọ̀ ìwọ náà ó bù díẹ̀ o.
Kí ló rí?
Owó ẹ̀ sí
Wo sórí
gbogbo tí ì sọ fún mi ní dédé dédé.
Nìkẹ́ni.
Nǹkan tó fa gangan ló bọ̀ sún.
Àníṣe sórí mo tiẹ̀ ti jẹ́ kó yé e pé sẹ́ kó gbàgbé pé ọmọ yẹn kì í ṣe ọmọ ẹ̀. Kí ni nǹkan náà? Bó ṣe wà yẹn, àtọ̀ ẹ̀ ò lè dọ́mọ. Kódà gan-an omi wàrà gan-an ó lè di ọmọ lára èèyàn ju àtọ̀ wèrè lọ.
Dey play. Ìwọ náà mọ̀ pé aṣọ dùn ni.
Ní kí ni nǹkan náà?
Láàárín èmi àti ẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Kí ló rí? Á ní nǹkan tó ṣáàrì.
Ṣo fẹ́ gbọ́?
Ó fẹ́ gbé mi débẹ̀ gangan.
Ṣo fẹ́ gbọ́? Wàláì bàbá yẹn good.
Ó ti tán nù.
Hi, good afternoon.
Good afternoon.
Please, I need a room.
Okay.
Very good room.
Okay, master bedroom, àbí normal room?
This normal room is fine.
Normal room.
Yeah, how much is it?
Okay, 25,000.
Okay, I'll be needing 2 towel, 2 brush, 2 soap, please.
2 towel, 2 brush, 2. okay, Ẹ expect àlejò.
Yeah, two soap. Àlejò. Má ṣe bẹ́ẹ̀, má ti girlfriend mi lájọ wà níbí náà.
Girlfriend yìí.
Fún mi kì kí ló kún ẹ? Fún mi kì kí mo bá tèmi lọ.
Ẹ má bínú, mo ò rí anybody ń bíbá yẹn ni.
Babe, má bínú jọ̀ọ́ tó lọ, má bínú ṣùgbọ́n. Ah, fún mi kì náà.
Ẹ má bínú sá, mi ì rí anybody tẹ́ ń sọ ni.
Má embarrass me now, ṣáà di girlfriend mi báyìí, kí ló ṣe é náà?
Ẹ dẹ̀ máa sọ pé ẹgbẹ́ ọmọ yẹn wá, tẹ́ bá sọ pé ẹgbẹ́ ọmọ yín wá o, ẹ fẹ́ kó ní towel, mo máa fún náà.
Ọmọ mi báwo, kí ló ṣe é? Má embarrass girlfriend mi now.
Orí ẹ̀ sì dà o, orí ẹ̀ ó sì dà o. Ọ̀tọ̀ nìkan tó máa ní kí wọ́n á ṣe, ọ̀tọ̀ nìkan tó máa yọjú wò kiri. Tó bá yẹ kí wọ́n ṣe ń já ayé ni wọ́n bímọ ni, má ti bí wẹ̀.
Ẹ́
Ẹran ọ̀gbẹ́ ṣé o gbádùn?
Má bínú, má bínú, babe.
Ẹ jọ̀ọ́ broda, ṣé lè ṣe tí yín bẹ̀?
Ṣé kí ni?
Ṣé wọ́n lè gbé ọmọ yín wá sí hòtẹ́ẹ̀lì kínú yín dùn? Ọmọ yín kò tí ì lè tó 10 years.
Ẹ ṣe bí ọmọ sọ́mọ lòun ni, kí ló tó ṣe báyìí náà?
Ìyá ẹ̀ kò jùlọ, ṣé o gbádùn ṣá? Ṣé o gbádùn ṣá? Baby, baby, gbé mi sókè kí n fún lówó.
Child abuse lélẹ̀, mo gbọ́dọ̀ kò lẹ́kọ̀ọ́.
Jẹ́mọ́rò, jẹ́mọ́rò.
Ọwọ́ fẹ́ǹgẹ̀ yìí lè nà, ọwọ́ ẹ̀ lè kí ló ṣẹlẹ̀?
Ara ò balẹ̀.
Ṣé pé bá lọ́wọ́ kí n pẹ́ mọ́wọ́ ni?
Màá ní kó ṣe é pàṣẹ wàhálà lárí mọ́lẹ̀, ọmọ kan tó ń ṣe ni, kí ló tó máa ṣe báyìí náà?
Ẹ ti fi ọmọ ọlọ́mọ ṣògùn owó, ìyẹn wá rá mọ́lẹ̀. Instablog máa gbé yín tí ti bá yín.
Pẹ̀lú kan tó ń ṣe, ó máa bu ẹ lọ́wọ́.
Wọ́n máa ṣe fídíò Olóògùn owó ni ẹ gá ẹ̀.
Máa competition against yín o. Máa competition against yín o.
Kí ló dé?
Manager.
Baby, wàhálà ẹ̀ baby, ó sì ní kí n mú bẹ́ẹ̀ kí n ṣá nípa fẹ́.
Filẹ̀, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ. Olórí burúkú ni.
Bẹ́ẹ̀ ló ṣe lágbára tó ni.
Bóyá máa ń ṣe nìyẹn.
Máa ṣe fídíò ẹ.
Bẹ́ẹ̀ wọ́n harass àwọn èèyàn nìyẹn. Babe já lọ, babe já lọ.
Ṣé wọ pampers?
Ṣo gbádùn ṣá?
Ah, bọ̀bọ́ yìí ti lo gẹ́ yẹn ló ṣe kúrú. God of mercy. Ah, mi rí fídíò yẹn.
BP yín ti ó ti high gan-an.
Doctor, àbá mo ń lo oògùn tí ẹ sọ pé kí n máa lò náà.
Ẹ sọ pé gbogbo wọn lẹ ń lò ṣá.
Gbogbo ẹ ni mo ń lò.
Kí ló wá lè fà?
I am expect kó ti lò by now.
Kò lè lò torí wàhálà ilé ayé tó kó rẹ̀ sí. Ẹ́ Wá yí ẹ̀ ń sìn, wàá máa lé àwọn ọmọ pínísì yẹn, wàá máa lé wọn káàkiri, àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ tó tí ìjábọ́ nídìí ìyá wọn, wàá máa lé wọn kiri. Ó wá ní BP ò ní ráìsì, ó máa parẹ́ ẹ̀ dànù.
Kí ni problem ìwọ woman yìí? Ṣóbìnrin ló ń fa kí BP rise ni?
Òun náà ló fà á. Ń gbọ́ bá ń jáàkì ààrẹ ni.
Ta ló ń jáàkì?
Àwọn yẹn.
Rárá mà, òun kọ́. Àwọn nǹkan tó máa ń fà á ní stress, overthinking àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kí ló ń tí ń kìlẹ̀ lórí? Owó ilé tó jẹ àbẹ̀wò. Kò sí nǹkan méjì tí èèyàn bá ti gé olójú kò mú kò lọ. Arọ arẹ́lẹ̀ ìpupa, eléyìí ṣokoléètì, eléyìí brown, gbogbo àwọn ọmọ yẹn ló kó sẹ́mi, ló ń ronú nípa wọn. Ẹ wá ní kò ní ní BP.
Ṣé mi ò ní tíǹkì ni? Ẹ̀yin gan ò tó rò nínú ilé, wàhálà tẹ̀ ń fún mi, problem tẹ̀ ń fún mi nínú ilé.
Àwọn wo ló fẹ́ wàhálà?
Ìyẹn gan ṣé kò fa hypertension?
Àwọn wo ló fẹ́ wàhálà?
Báwo ni hypertension ṣe fẹ́ reduce àwọn tó fẹ́ lò pẹ̀lú wàhálà tó àgàgà ìwọ yìí? Pẹ̀lú wàhálà tó máa ń fún mi nínú ilé, ṣó ti gbọ́? Wọ́n ní BP mi ti rise.
Ẹ kò ṣe ní ráìsì, ó máa gbọ́ lọ́hùn kó má jà. Tínrín báyìí mà ní.
Ọ̀dà.
Kò tí kì ó kún bẹ̀.
Daddy mi, èwo ni tèmi ń bẹ? Ṣé mi náà wà lára wọn ni?
Òun stress ni. Ìwọ gan ni wàhálà ẹ̀ pọ̀ jù. Informant, ìwọ kọ́ ló mú wá síbi tí mo wà.
Ah, Daddy, ṣe bá ti parí ìyẹn, ẹ látẹnumọ́ o.
Àtìgbà yẹn náà ló ti bẹ̀rẹ̀. Kí ló dé pàápàá? Ṣé pọ̀ jù báyìí lọ ni? Tẹ́ẹ̀ ní jẹ́ kí n sinmi.
Ìwọ ni kò lọ fún rẹ̀ ń sinmi. Kó má ṣiṣẹ́ fọmọ ẹlòmíì jẹ, ó ti yẹ ń sìn.
Kí lẹ̀ ń wá?
Má máa jáàkì, má máa gbá àwọn ọmọ ọlọ́mọ kiri mọ́.
Ok, kan tí màá ní láti ṣe fún yín ni pé màá kó àwọn oògùn kan fún yín.
Ok.
Tẹ́ bá get wọn, tẹ́ dẹ̀ lò bó ṣe yẹ kẹ́ ẹ lò, ẹ máa wà ok.
Doctor, ṣé ẹ ní idea price àwọn oògùn yẹn? Ẹ tẹ̀ lè níná, but you know, I can just send you something.
Ó wọ́n díẹ̀. All right. Okay.
Daddy.
Ẹ rọra sa o.
Ṣé ti rí?
Ṣó ti rí ara àgọ́ tí
Ẹ rí.
Mo fẹ́ ṣe transfer fún
Ẹ ṣe rí.
Ṣé ìwọ ló ní fóònù? Ṣé ìwọ ló ní fóònù mo béèrè ni? Ṣé ò ní fóònù ti tiẹ̀? Tó bá fẹ́ ṣe.
Ẹ jọ ṣàpàtẹ́sọ̀ lẹ́yìn òní pọ̀.
Ẹ bá wẹ̀ jẹ́ kán bá yín ṣe náà. Ẹ rí pé bẹ́ẹ̀ ṣe sáré yẹn ń sìn, ẹ lè forí gbá nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ọwọ́ ilé. Àwọn gan ṣé wọ́n lè ṣe sùúrù pẹ̀lú mi? Kí ló dé tó lọ mú fóònù mi? Kí ló dé tó lọ mú fóònù mi?
Ẹ dókítà, ẹ jẹ́ ń táṣìírí tó ṣẹlẹ̀. Ṣe rí mímú tọmọ ẹ̀ mú fóònù yẹn, ó nígbàgbọ́ pé bóyá àwọn ọmọ pínísí tóun gbé káàkiri ó máa mú nọ́mbà wọn ló ṣe fẹ́ẹ̀ parẹ́ síbẹ̀.
Ẹ wò.
Ẹ kọ́ bá lórí mọ́lẹ̀ bẹ́ẹ̀ sí lórí táìsì, ó kú dànù nìyẹn.
Ẹ wò mà, ẹ jẹ́ kí èmi máa lọ mà.
Ẹ ṣé doctor.
Ó ṣe jàre dọ́kítọ̀.
Ó dà.
Ẹ màá ṣe transfer sí ẹ ṣùgbọ́n.
All right, sir.
Kí ló fẹ́ fi nọ́mbà mi?
Ó lè dìgé sàrẹ̀, ó dìgé sàrẹ̀ lójú dókítà, owó bó ṣe yẹ̀yẹ́ ara ẹ̀, ó wá mú ìkúnlẹ̀ bí ìgbà tó kúnlẹ̀ fọmọ ẹ̀.
Kí ló dé?
Ṣíọ̀ ó bá wọ́n oúnjẹ kó jẹ́ kó tún jẹun sáyé ẹ̀.
Ebi ò pa mí, ẹ ṣé.
Ọ̀rọ̀ tá a ní kí bàbá máa gbọ́ yìí o, bàbá ni ó padà dá sí. Ọ̀rọ̀ tá a ní kí bàbá máa gbọ́ yìí o, yé bàbá ni ó parí ẹ̀ o.
Hey, Daddy. Daddy mi. Daddy mi. Lẹ́tí wọ́n yín lẹ́ni tètè jíyàn. Daddy. Daddy. Daddy mi. Daddy mi. Ah. Daddy mi. Daddy mi. Daddy mi. Daddy mi. Daddy mi. Daddy mi, ẹ jọ̀ọ́, Daddy mi. Daddy mi, ẹ jọ̀ọ́, Daddy mi. Daddy mi, ẹ jọ̀ọ́, Daddy mi. Mẹ́yìn mi. Mẹ́yìn mi.
Òye ayé kò yẹ nìkan. Òye ayé kò yẹ nìkan.
Má fi kíní yẹn ṣeré o, bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn.
Ẹ fún ní nǹkan, ẹ fún ní nǹkan.
Àwòkọ́ tán tà.
Ah, mú nǹkan, mú nǹkan, mú nǹkan, àsìkò fàájì ló wà. Báwo ṣe wà? Sáà mú nǹkan sí mi lọ́rùn, kò sí wàhálà.
Àjẹbí kan o.
Ọ normal, ọ normal, èmi gan ó wọ gbogbo bọ́dì.
Àlàyé lẹ́yìn, àdàbà ti ń rí báyìí. Àdàbà máa ń
Ń bọ̀, ń bọ̀. Hello? Ẹ? Ẹ̀gbọ́n mi kú kẹ́? Ọ̀tún bá kú. Ah!
àlàyé ṣe kò sí.
Wọ́n náà ẹ̀gbọ́n mi kú. Aláàánú mi nìyẹn, irú ẹbí wa nìyẹn.
Ẹ̀dùn ẹ má bínú, ẹ̀gbọ́n yín kú. Ṣé kò ń ṣe àlàyé tẹ ló lówó gan tẹ máa ń sọ̀rọ̀ yẹn?
Ẹ̀gbọ́n mi ọ̀tún bá aláyé tó lọ inú ẹbí wa nìyẹn.
Ẹ ti ń ṣẹ́ mi. Ẹ ti ń ṣẹ́ mi náà. Bẹ́ẹ̀ ṣe gbọ́ pé kú yẹn ń sìn, ó yẹ lẹ́ kọ́kọ́ ṣe báyìí.
Bí pé Ronaldo score goal, ẹ máa ṣọwọ́ báyìí. Ẹ̀gbọ́n yín kú, ẹ̀rẹ̀ ń lose guard. Ẹ mọ̀ pé bóyá ikú yẹn lẹ máa jogún ẹ̀ nìyẹn ni.
Orí ẹ pé n tó wà nílẹ̀ tó pín, ó tó pín, ó tó pín.
Ó tó pọ́n tún ṣẹ́kù.
Ok, ọmọ tó ṣẹlẹ̀. Mọ̀ ò rí, mọ̀ ò rí, màá rí ẹ̀ ń sìn very soon, o gbọ́. Àmú láti mójútó àwọn kankan, o gbọ́.
Wọ́n yẹ ká celebrate ẹ pẹ́.
Wọ́n á pẹ́ ní tiwọn. Ìyá ìdá. Wọ́n ò rí, wọ́n á kò tó wọlé sí.
Àjọ ẹ kú oríire o. Ẹ̀gbọ́n yín.
Accept my sincere condolence.
Ẹ ṣé gan, barrister.
Ọlọ́run á jẹ́ kọjọ́ jìnnà síra wọn, àní rírú ẹ̀ mọ́.
Àmín. Ẹ ṣé, mo dúpẹ́.
Ó shock mi nígbà tí mo gbọ́ news yẹn.
Ó sad gan. Daddy shock gbogbo wa pátápátá. No one saw it coming.
Mummy ńkọ́?
Ah, mummy, wọ́n wà ní yàrá wọn lókè. She's devastated.
I understand. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run, you need to stay strong at this time.
I'm trying.
Ṣé mo pé yín náà lè console wọn? Ẹ jọ̀ọ́, ẹ má bara jẹ́. Ṣé gbọ́?
Ẹ ṣé gan, barrister.
Ẹ bá mi jíṣẹ́ fún wọn pé mo wá. I have to be on my way.
Ẹ má bínú pé mi ò lè sìn.
No, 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 no.
Ẹ̀yin náà mọ̀ pé
I understand, I understand. Ẹ take care.
Thank you, barrister. Ah, ọ̀nà. Ẹ̀lú ọ̀rẹ́. Ah, bá máa ṣe rí nìyẹn o. Daddy ti fi wálẹ̀ o. Ó sad gan. Ah, mi ì bínú sí ẹ, mo mọ̀ pé ó travel o. Ah, mi ì bínú. Ah, mummy wà lókè. Ah, ó àtẹ̀mọ́ra ni o, kọ́lọ́run jọ̀ọ́ kó ṣàánú wa, kó má fi kú tó yá pa gbogbo wa. Ó really sad, yeah. Ah, I'm trying to be strong, ó ṣé gan. Ó ṣé, ó ṣé, mo dúpẹ́. Ó ṣé ọ̀rẹ́ mi. Ó dáa, jẹ́ kí n mọ̀ tó bá ti dé. Bye, ó ṣé gan.
Barrister.
Yes.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ ka will yìí náà. Èmi wà lórí ìjókòó, mánéjà wà lórí ìjókòó, mẹ́yìn mi lọ jókòó yìí. Bọ̀dá Àdìó tó hàn pé náà, àwọn náà ló wà lórí ìjókòó. Ẹ jọ̀ọ́, kí ni nǹkan tẹ́ tún dúró dè? Ẹ kà nǹkan tẹ́ fẹ́ kà náà, kó ní kálukú máa bá tiwọn lọ.
Apologies. Ẹ jọ̀ọ́, ẹ máa túbọ̀ ní sùúrù díẹ̀ sí i. Torí ó ní èèyàn kan tó yẹ kó wà lórí ìjókòó yìí. Tẹ́ni ẹ ò bá dẹ̀ tí dé, àní ní àǹfààní láti ka will yẹn as instructed by olóògbé.
Don't go there. Tẹ́ bá fẹ́ ṣe ayé báyìí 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 náà lẹ máa máa ṣe àyílù padà lẹ máa máa ṣe as instructed by olóògbé. Ẹ jọ̀ọ́, torí ọlọ́, everybody mọ̀ pé mi nìkan lọ́mọ tí daddy mi bí. Èmi ni mo jókòó yìí. Daddy ò ṣe polygamy, mẹ́rin mi rè. Bọ́dá ò tí wọn ò pé náà bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn nìyẹn. Mánéjà rẹ̀ bí àbí mummy kílẹ̀ ni mo sọ.
Ẹ bọ́dá Àdìó, ẹ kú kalẹ̀.
Yes, ma.
Ẹ ń lọ party mi lẹ fi gbà bí?
Mi ò lọ party, kódà mi ò lọ bí kú mọ́.
Kí lè tẹ wá múra báyìí lórí pọ́n fẹ́ ka will?
Mo wá sójú ẹbí ni, property ẹ̀gbọ́n mi, dúkìá ẹ̀gbọ́n mi là ń sọ̀rọ̀ nípa.
Mi ò mọ reason tẹ́ ṣe jókòó síbí báyìí. Because pátápátá tó bá kà, wọ́n á ní kán fún ẹbí, kán fún gbogbo yín 200,000. Ẹ̀yin àtàntí sídìí náà nìkan dẹ̀ lè wà important. Ẹ dẹ̀ bí mi o, ṣán ti kà má dẹ̀ sọ fún yín o. Iye tó bá ní kán fún yín, máa send ẹ̀ sí yín. Mi mọ reason tẹ́ ṣe wá bí, bọ́ ẹ ti wà ń bí nìyẹn, ti wà ń bí nìyẹn. Ẹ jókòó.
Èmi tẹ̀ rò pé ó lọ party ni, èmi mọ̀ pé wọ́n wá jókòó ti will.
Àbúrò àbẹ́ ló ń sọ̀rọ̀ sí báyẹn. Kò sí wàhálà, mọ́ wọ̀rí.
Ẹ lọ́yà, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa máa ṣagbára dọ̀tun. Ìyẹn tẹ bá rìn dáadáa. Lọ́yà, ṣé wọn pé gbàtẹ́yìn àti ọmọ mi ti ń sọ̀rọ̀ jẹ́ pé mi ò sọ̀rọ̀ torí tó ń ṣe po òṣòra. Lọ́yà, ta lẹni tó wà important nínú life ọkọ mi Ẹ bìlí pé tí ò bá jókòó ẹ lè kàwé. Torí ẹ mọ̀ pé èmi àtọkọ mi, ọmọ kan ṣo tọ́lọ́run yọ̀ǹda fún wa rí tó wà láàrin wa. Táwa ló tún wá wà important ní láìfù ẹ̀ tẹ̀fí wá sọ pé bẹ́ẹ̀ ni ẹ ò bá dé ẹ lè kàwé. Tí mo dẹ̀ mọ̀ pé wọn ò bí grandfather ọkọ mi dá kó bímọ síta, ìyáláyà bàbá lẹ̀ lọ́nà ọ̀run kò gbọ́dọ̀ dán wò.
Mẹ́rin mi, ẹ ti ń lọ fà.
Mi ì lọ fà.
Ẹ ti ń lọ Yorùbá, ẹ ti ń lọ Yorùbá film.
Lọ́ọ̀yà, ẹ dáhùn tí wọ́n ń bí léèrè yẹn. Ìyàwó ẹ̀gbọ́n mi rèé, àbúrò mi tó jẹ́ ọmọ ẹ̀gbọ́n mi rèé, èmi mo wà mí báyìí. So n tẹ́ bá fẹ́ kà ẹ́ kà tá ló wà important nínú ẹbí tí mi ò mọ̀ tẹ́ bá fẹ́ mọ dúró dè.
Ṣe rí ẹni tá à ń sọ yìí, ó wà important kó dé kí lọ́ọ̀yà tó lè kàwé, because òun fúnra rẹ̀ náà beneficiary ni sí ogún tá à ń sọ.
Ẹ lọ jàre, ẹ lọ jàre. Tẹ́yìn lọ́ọ̀yà bá fẹ́ ṣe báyìí, òun lè máa lọ wáyàn kan tẹ́ máa plot. Ẹ wá pẹ́ nìyẹn pé kó wá jókòó, wọ́n fẹ́ pín ogún. Ẹ wá mọ̀ọ́mọ̀ dá èdè àìyedè lẹ́sìn family yẹn títí títí tí ẹ máa wá ní inconclusive. Ẹ wá lọ ta family yẹn, ẹ lọ ta gbogbo ogún family yẹn. Kò possible, ìyẹn ò lè ṣe bí. You know I am learned.
Má worry. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lórí afẹ́ pín ogún àpín ogún. Ògúnlákàyé Ọ̀ṣunmalẹ̀ la máa fi wá láti o. A máa gbé tọlọ́run tì, a wá fi tògúnlákàyé Ọ̀ṣunmalẹ̀. Gbogbo ẹni tí ó bá ní aburú lẹ́mìí àbí tó fẹ́ lu jìbìtì lórí property àbí tó rò pé bóyá òun lè ṣe ọgbọ́n àrékérekè kan, kọ́kàn gbé èèyàn kan wá from nowhere kó wá fi gbá family Ògúnláka, bó bá ti lọ báyìí Ògúnlákàyé Ọ̀ṣunmalẹ̀ ló dẹ̀ máa padà nù, ó máa fẹ́ jẹ̀wọ̀ ní.
I understand how you feel. Then mummy, nǹkan kan ni mo fẹ́ kẹ́ mọ̀. Ṣe rí ibi tẹ́ ń sọ̀rọ̀ lọ yẹn, bóyá èèyàn mú kan mọ́kan àbí nǹkan kan. It's not part of our ethics. A kì í ṣerú ẹ̀. Ẹ fọkàn yín balẹ̀. A máa ka will yẹn bó bá ṣe yẹ kó lọ.
Ọmọ kan ṣo tó lọ gbé bí rèé débi tá a máa sọ pé lọ́mọ mi òun lẹ́sẹ̀ ń dúró dè.
Mummy, ẹ jọ̀ọ́, excuse me. Apologies to the city.
Come read the clause, else that will is going to be null and void. Ẹ ń wá ọgbọ́n ni, ẹ má ṣe alteration kankan.
Lọ́yà yìí ní jìbìtì wàláì.
Hello? Ibo lẹ wà? Ẹ wo, ẹ má pẹ́ rárá o. Gbogbo àwọn ẹbí chief náà ti wà lórí ìjókòó, wọ́n dẹ̀ ń dúró dè yín. Ẹ but mo ṣàlàyé fún yín tẹ́lẹ̀ náà. Ẹ ok, ẹ ṣáà má pẹ́.
Ó fẹ́ máa hùwà.
Wọ́n ṣe máa lọ tó máa bọ̀ ní àwọn orí kúkú.
Sorry, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹni náà ìdè náà ee wàhálà.
Lọ́yà rẹ̀ wọ́n ní kókó adẹ̀ jókòó bí ìgbà tí ẹ yẹ pé a fẹ́ jẹ sàrà. Kí ló ṣẹlẹ̀ gangan?
Mẹ́rin mi á dìde o.
Lọ́yà, bóyá kẹ́ ẹ̀ kan tó wá tó sẹ́bí, ẹ̀ kan tẹ́bí fún wa mí báyìí.
Ẹ wá, ẹ wá, kí lẹ fọkàn sí ewé ní tẹ́bí?
Kí lẹ̀ ń sọ̀nà kan ká ti mọ̀lẹ́bí? Ṣé kán wá fi tiwa ṣe home delivery ni? Because kò yé mi.
Kó má jẹ́ pé tí mo rò ló ń ṣẹlẹ̀ yìí.
Kí lẹ̀ rò?
Kó má jẹ́ pé tọkàn mi ń sọ fún mi òun ló ń ṣẹlẹ̀.
Kí lẹ̀ ń rò?
Ṣé o mọ̀ pé bàbá ẹ̀ kó má yẹ pé ó ti fún èèyàn kan lóyún tẹ́niyẹn ti bímọ fún.
Owó mummy yẹn ti wọ Yorùbá fíìmù nìyẹn, ní sùúrù. Ah, daddy mi smart jù yẹn lọ. Tí daddy bá like polygamy, wọ́n á ti fẹ́yàn lẹ́yìn náà.
Ìgbà tí ò ya wèrè ó ti máa fẹ́yàn lèmi kàn bí dà.
Dey play.
Ẹ àmì èmi ìjẹ àdé play.
Ẹ wo.
Wọ́n bá pẹ́ tí mo rò yẹn ló ṣẹlẹ̀. Ọlọ́ọ̀ bá gbọ́ ẹni tó máa kú lórí ọ̀rọ̀ will yìí máa pọ̀.
Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, daddy báwo? Daddy smart gan. Barrister, ṣẹ́mọ̀ kan. You know what? Just show me. Ẹ fi document yẹn hàn mí. Ọ̀kẹ́ jẹ́ kí mi kàn ká clause yẹn jáde. Ọ̀kẹ́ mú dání báyìí. Kí n dẹ̀ ka, kí n dẹ̀ ascertain pé daddy mi ló sign. Ó ti tán. Tí bá ti rí pé signature daddy mi ni, tí mo dẹ̀ ka nǹkan tó wà ńbẹ̀, tí mo rí pé ó wà authentic, mi ò ní bá yín fa anything.
Ẹ wo, it's against the ethics of this job, mi ò ní lè fún yín. Ẹ ṣẹ̀rí, ẹ ní sùúrù, ẹni tá à ń retí kò ní pẹ́ dé. So time tá à ń dúró dé ò pọ̀ mọ́. Tá bá dẹ̀ ti ka will yìí, gbogbo àwọn tó jẹ́ beneficiary, gbogbo wọn náà máa ní copies. So anything tẹ́ bá fẹ́ confirm nínú ẹ̀, you have the whole time to do that. Then again, ṣe rí will tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, kò sí nǹkan tí manager ò mọ̀ because he is the witness.
The will was documented, signed in the front of a judge in a court of law. So gbogbo nǹkan tó wà ńbẹ̀ ló transparent, ẹ̀yin ẹ má worry.
Ojú àgbà ló máa rí. Mo mọ̀ pé ẹni tá à ń gbé pé ìyàwó bọ̀ bá kò gbọ́dọ̀ garùn jù, mi ò ní garùn.
Alele àwọnú. Kí ló ń ṣe bíbà?
Ẹni tá à ń dúró de àwọn náà ni wọ́n dé.
Alẹ́ ń dúró dè.
Ẹ jọ̀ọ́ mà, you can have your seat. Kó tó di wípé a máa proceed pẹ̀lú will yìí, I would like her to introduce herself. Ẹ jọ̀ọ́ mà, introduce ara yín àti ọmọ tó wà lọ́wọ́ yín.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìjókòó. Orúkọ tèmi ni Ìyáàfin Wọnúọlá Davis Ọláfisóyè, ìyàwó Àkàndé kékeré. And this is Junior, ọmọ mi, ọmọ Àkàndé, àròlé Àkàndé.
Kò ní dáa fún ẹ. Ó máa ṣẹ̀sín ni. Wọnúọlá, ó mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Dúró, báwo ló ṣe introduce ara ẹ yẹn náà? Ayata ni Davis èwo? Mo rò pé ó fẹ́ ṣòfò ṣá. Mo rò pé ó fẹ́ wọnú ògiri kó jáde lódì kejì. Ẹ o tún wá léyìn ọkọ̀ àròlé, kò ní dáa fún ẹ. Ṣé o mọ̀ pé mo mọ bàbá ọmọ yìí? Ó mọ̀ pé ẹjọ́ ọmọ ra wa dáadáa. Má ṣe orí burúkú ń bíbà yìí o. Lọ́ọ̀yà ẹ̀dẹ̀ sọ̀rọ̀ náà. Kí ni gbogbo nǹkan tó ń ṣe ń bí? Mo dáràn, mo rí múre o.
Níyọlá, nǹkan kò sí ìyè mi.
Kí nìyẹn mà?
Ṣebí ọ̀rẹ́ ẹ lọmọbìnrin.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ ni.
But ó ń dárúkọ ara ẹ̀ ń sọ ń pèrè ẹ̀ mọ́ orúkọ ọkọ mi.
Ó ń ṣe èrè ni, ó ń ṣarán ni ẹni tó ti ya wèrè. Ẹ wo mmi, ẹ fi gbogbo yẹn lẹ̀ for now.
Ọmọ yóò ju ẹ̀gbọ́n mi rárá, kódà kò sí ìjọba náà gbolé wa ìtọ́jú obìnrin gan ó ti fi bọ́dì jẹ̀gbọ́n mi, eléyìí kò jẹ̀gbọ́n mi.
Wo Níníọlá, sọrí níbi tí àtijọ́ bára wa lórí tàtà àtijọ́ bára wa, abẹ́tà kò fẹ́mi ara ẹ̀ ní sùúrù, bí bẹ́ẹ̀ kọ́ ó máa pin lójijì.
Ó máa pin fún ẹ, ẹ̀mí ẹ máa pin fún ẹ sẹ́.
Ó sọ wípé o mọ reason tí èmi ṣe wà níbẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Níníọlá, wojú mi kò sọ pé o mọ reason tí mo ṣe wà níbẹ̀.
Ó dáa, mo mọ reason tó ṣe wà ń bí.
Ẹ so kí ló wá lè sọ fún?
Kí ló fẹ́ sọ? O fẹ́ sọ pé ṣo fẹ́ sọ pé bàbá mi ló lọ́mọ yìí?
Bàbá ẹ̀ Ọ̀túnba ló lọ́mọ.
Kò ní dá fún ẹ pẹ̀lẹ́ ẹni tó fi pe bàbá mi yẹn. Ẹni tí mo mọ bàbá ẹ̀, àbí bọ̀sùn kọ́ ló fún ẹ lóyún níbi tó ti ń ṣèranù kiri. Wọ́n bí gbogbo èyí tó fẹ́ gbé wá yẹn kò lè wọlé. Ó mọ̀ pàjọ mọ́ra wa dáadáa. Wọ́n gbé ẹ ní promo ni, olóṣó ni ẹ́.
Kò sí wàhálà kó tó di pẹ̀mí ẹ̀ bọ̀.
Ẹ̀mí ẹ̀ ló máa bọ́.
Lọ́ọ̀yà, ẹ kàwé o.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé.
Hey, excuse me.
Tí ẹ bá ka will yẹn, ẹ kàn mọ̀ pé wọ́n máa will yín bọ́ta. Àwọn kí ẹ tó kà, ṣé ẹ ti kọ will ara yín? Nítorí fún ara yín ẹ ń lọ bólógbè tí wọ́n ti wá bí ẹrẹ ṣé torí mò ń lo ẹfẹ àbúfẹ́ ṣòfò ìgò tó sọ mí darúgbó tó lò kò ní dáa fún ẹ lọ́ọ̀yà. Ayé ẹ máa bàjẹ́. Ìwọ gbìyànjú àti ka will yẹn, bóyá ò ní di òkú ò ní dolóògbé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹsẹ̀ ni wọ́n ka will náà kásẹ̀ gbó tó wà níbẹ̀.
Ẹ jọ lọ́ọ̀yà, ṣé ẹ̀ ń fọ́ ni? No, ṣé fẹ́ máa fọ́ ni lọ́ọ̀yà? Ṣé ẹ̀ mọṣẹ́ yín níṣẹ́ ni? Ó ní nǹkan tẹ́ wá ṣe ń bí báyìí. Olóògbé ní believe nínú yín, òun ló ṣe gbé will ẹ̀ lé yín lọ́wọ́. Ẹ má jẹ́ kọ́mọ ìrẹ́pẹ̀ kan, ọmọ òfò, ọmọ àdánù kan, ẹ má jẹ́ kọ́kọ́ yín láyà jẹ. Ẹ lọ́ mi
Ó stupid! Tọ́lá fún yẹn fẹ́ tó ń tọ̀bọ̀ òṣèré, ó yá wẹ̀rẹ̀ ní nínú ilé mi. Ìwọ ń pàṣẹ nínú ilé mi, are you mad? Are you crazy? Who are you?
Ẹ má jẹ́ kó lè.
Lọ́yà tí wọ́n bá ka will kan, tí bá rí ìyá lọ́yà pẹ̀lú bá bálẹ̀ tó bá fi dàkó ka will lé ilé mi, tí òkú ọ̀bà tún kọ̀ sọ́pọ̀ máa lè ní nínú ilé mi.
Àkàwé.
Ó lọ́yà Wọn náà ṣerú ẹ̀mọ́ láyé.
wọnú. Wọ́n pàṣẹ kò ní dá fún ẹ. Kò ní dá fún ẹ.
Kò ní dá fún ẹ lójú jẹ́. Kò ní jẹ́. Ó máa ṣòfò ní. Ó máa fi ẹ́ ṣàwátì. Ayé ẹ̀ máa pín ní.
Ayé ẹ̀ máa pín ní.
Ayé ẹ̀ burú ni.
Wọ́n máa fi ẹ́ wẹ́lọ̀ ni. Wọ́n máa fi ẹ́ wẹ́lọ̀ ni.
Ó fẹ́ máa ṣe bí champion lójú ìyá àbí?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ó fẹ́ máa ṣe bí saint lójú ìyá.
Kí wá ní?
Ṣé mo gbọ́dọ̀ gbẹ́jà ẹ̀ débẹ̀?
Gbé débẹ̀.
Ṣé mo gbọ́dọ̀ ṣàlàyé Ṣé mo gbọ́dọ̀ sọ nǹkan tó dẹ̀ ẹ̀ olórí ọ̀rọ̀ wà bẹ́ẹ̀?
Gbé débẹ̀?
Ṣé mo gbọ́dọ̀ sọ nǹkan tó dẹ̀ àti ẹ̀kọ́?
Ó fẹ́ ju pé bàbá mi gbé promo lọ.
Á jẹ́ pé ìyá ẹ̀ fẹ́ la hypertension ni.
Olórí burúkú kò sí ìtọ́ lè jẹ. Ìwọ kọ́ ló fẹ́ fún ìyá mi lápá tẹ́ńṣọ̀n.
Kò sí wàhálà.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, tọ́lá mọ̀ pé bàbá mi náà wọn ò gbádùn. Wọ́n ní wọ́n gbé promo ni, wọ́n gbé lọ́lọ́sọ ni, ó dẹ̀ mọ̀ pé mo mọ̀ bàbá ọmọ yìí. Ṣé níbi tó lọ yẹn kò sọ́nà bẹ́ẹ̀? Ẹ̀ka will
Everybody. Wọ́n gbé mi lọ́lọ́ṣọ́ lórúkọ mi wà nínú mi. Àbọ̀ ọkọ̀ ni. Wọ́n gbé mi lọ́lọ́ṣọ́ lórúkọ mi wà nínú mi. Lórúkọ mi wà nínú mi. Lọ́yà, lọ́yà, lọ́yà. Tẹ́ ẹ̀ bá fẹ́ gbiná ti súùtù ti súùtù. Ẹ kàwé yẹn. Lọ́yà kì í yẹ rẹ̀. Tẹ́ ẹ̀ bá fẹ́ dé kọ́ ẹ̀ka wí yẹn. Lórí ọ̀rọ̀ náà tẹ́ ẹ̀ bá
Ẹ take it easy. Ẹ take it easy.
Ọ̀rọ̀ tá a ní kí bàbá máa gbọ́ yìí o, bàbá ni ó padà dá sí i. Ọ̀rọ̀ tá a ní kí bàbá máa gbọ́ yìí o, yé bàbá ni ó parí ẹ̀ o. Ọ̀rọ̀ tá a ní kí bàbá máa gbọ́ yìí o, bàbá ni ó padà dá sí i. Ọ̀rọ̀ tá a ní kí bàbá máa gbọ́ yìí o, bàbá ni ó parí ẹ̀ o. Kò sóhun tuntun kan.
Àwọn fámìlì ọkọ mi ló lé mi bọ́ta. Èmi àtọmọ ló lé bọ́ta.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ìgbà wo lẹ bímọ àlè fọkọ yín tẹ̀bù mi gbọ́ pẹ̀lú bá ṣe jọ lẹ̀pọ̀ tó?
Mo ti gbàgbé ni.
Ṣé mi lẹ bí fún ni ẹ̀dẹ̀ ni mo ti gbàgbé? Kí ló ṣẹlẹ̀?
Bravo.
So can I have your number?
0 8 0 3 3 3. Aláyé, kí ló ṣẹlẹ̀ ọgọ́ náà? Owó àìfẹ́ ìgbà àlàbọ̀ wà.
Ẹni má gbẹ̀yẹ̀ wá o.
Wọ́n yóò ti lọ́wọ́ ikú tó bá yẹ.
I will take care of you. Let me become your ATM. Owó mi á jówó tiẹ̀.
Ẹ fẹ́ fẹ́ mi. Ẹ jọ, ẹ bá wa bọ́ bàtà tí ẹ ń wọ̀ bọ̀ láti ilé.
Ṣé o gbádùn báyìí?
Jọ̀ṣẹ́rù ò tiẹ̀ wá bà wọ́ ò rí nírì wípé à n tó fẹ́ ṣe yìí tó yẹ kó rí bẹ́ẹ̀.
Ó torí ẹdẹ ó bẹ̀dẹ̀ jẹ́. Ṣé wọn mọ̀ pé téèyàn bá rògùn tó rọ̀ṣà yóò fàbọ̀ sébùté? Tó bá ní omi ló máa ṣẹja jiná, máa ní rọ̀ọ̀nì máa ní tẹ́lẹ̀ mi ò lè ṣe bẹ́ẹ̀.
Bẹ̀rẹ̀ ṣé wò mí yìí, ọkọ mi lówó gan-an, ìlú mọ̀ọ́ká ni. Ẹ bá ń gbọ́ àwọn big boys in town, ọkọ mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Jọ, ibo ló ń lọ tó di káká tó di kúkú lálùbọ́sà?
Ṣé o fọ́ fún mi? Ṣé o fún ẹ̀?
Ṣe rí tí ọkùnrin tó bá fi lè sọ pé ìyàwó mi jókòó má ṣiṣẹ́ kankan, ó túmọ̀ sí pé ọkùnrin yẹn gallant 100%. Ó ní láti jẹ́ bàbá àlàyé, ó ní láti jẹ́ èèyàn tó lówó gidi confam.
Ọwọ́ méjì fẹ́yàn kan nọ́mbà máa ń sọ.
Wọ́n bá gbọ́ wàá jẹ bóró, wàá jẹ bọ́tò.
Ìwọ yóò ń ṣe èèyàn o.
Ladies and gentlemen, we just got it right now. They tell you what's over, baby.
Ó ti gòkè o, ó ti gòkè o, fẹ́ràn mi kí wọ́n máa relẹ̀ mọ́ rárá.
Ó ti gòkè, ó ti gòkè.
Ta làwọn?
Mami, driver lásán lásán.
Rárá o, rárá, amúgbálẹ́gbẹ̀ẹ́ ni mi o, ó jìnnà sí driver, ó súnmọ́ ọmọ ọ̀gá.
Èmi kò ti rí ẹ dáadáa sìn, mo rí i pé o ò ní future. Future kan ṣoṣo tí mo wò lára ẹ, mo rí i pé o gbégbá léèyàn lórí.
Báyọ̀ wojú ẹ̀, wọlé ìsìnkú lọ pọ̀ ọ̀gá àbọ̀tá fún mi. Tó bá sọ kò sí màá gba etí ẹ̀.
Ẹgbẹ́ owó kílẹ̀ tiẹ̀ nìyàn tẹ́nìkan ò ní rí ìyàwó ọ̀rẹ́ ẹ̀ tímọ́tímọ́ ètò àjọ lájọṣepọ̀.
Màámi, ṣé torí kan tẹ ṣe pè mí lélẹ̀?
Ẹ gbà mí, bí kò tó tó ní.
Àwọn ayé ìṣeré ọ̀nà àmì tí ìṣètò ìbọ̀ǹgà kò tí pé 400.
Èṣù wọ, èṣù ló bá mú fóònù tó ń rìkọ́, èṣù ló bọ́ bra ẹ̀, èṣù ló bọ́ pátá ẹ̀, ọ̀tún ẹ̀wẹ̀ wọ̀. Mi ò bá èṣù tó, mi ò kú tó, kò dùn mọ́ ẹ mọ́. Bọ́ṣọ ẹ̀, bọ́ pátá ẹ̀, bọ́ pátá ẹ̀, ṣèbí kọ́ bá ẹ̀sùn ní bọ́bọ̀ ní sùúrù, bọ́ pátá ẹ̀.
Olúpẹ̀mọpè, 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 mo pe ìṣẹ̀dá àwọ̀ Àdùkẹ́ tí mo ṣe wá pè ẹ́ lónìí o, kó máa jẹ́ sówó.
Wo ló ń bẹ nílé alára tó lé koko bí ojú ẹja.
Dákun, tí wọ́n bá sá ọ sọ kápẹ̀rẹ̀ kan ni níwájú èmi ọba ńlá ló ti ń lérí.
Ẹ wí fún kábíyèsí kí wọ́n ṣẹ́gun ká lọ bá ìgbékéré ká jẹ wọ́n.
Àtàrí àjànàkú ológun tí ń bọ̀ yìí.
Gbogbo ilẹ̀ tí wọ́n ti ṣe lófò lásìkò tèmi yìí, mo fẹ́ tún ìtàn náà kọ.
Ẹ bá mi wọ́n mọ̀ bí àbúrò ẹ̀fọ́. Báńkì Dasaki.
Dasaki. Elédùmarè mọ̀ lọ ní ọpẹ́.
Ògbójú ọdẹ ńlá ni baba ńlá wa.
Wọ́n kẹ́kọ̀ọ́ wọlé ọ̀rọ̀ ayé mọ́ lónìí.
Padà, kò sí nǹkan kan tó lè ṣe fún mi.
Èmi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ẹni bá pé kí láṣẹ láṣẹ wọn.
Òròmọdìyẹ yóò máa wòdì, ìpọ́nrí máa pọ́gbọ̀ ìyá yín tó máa ṣà, ó wá fojú di àṣà gidigbi tiwa.
Ìrókò àlùjù ní dẹ́rù bàgbà. Ìrókò àlùjù ní dẹ́rù bàgbà.
Obìnrin lọmọ tó ń bọ̀.
Dálélẹ̀, ètùfẹ́ ọmọ wa, ètùfẹ́ ti kú.
Ọba yín lè sígbà. Kí gbogbo ẹ̀yin tó kù nínú ìlú kẹ́sì wàá darapọ̀ mọ́ àwọn ẹrú ọba Olùlá.
Bẹ́ẹ̀ bá rẹ́ni tó sọ fún yín pé òwú ò tẹ́rù, ẹ wí fún ẹni èyí tó fẹ́ fi fọ́nà nìkan ló mú dání.
Ó lọ sójú ogun, ó jagun ṣẹ́gun bọ̀ wálé. Balógun ti yóò fẹ́.
Èmi.
Ta ni ọ́? Igbákejì Bábla ni tí mo lè pàṣẹ fún Bábla kó páyé dànù fún mi.
Irú àròkò wo leléyìí? Ajuma, Ajuma, kí ló ń ṣe ń ta? Kí ló ń ṣe ń ta? Ta ni wọ́n? Sórí láàrin èmi àti ẹ àti ìlú yìí, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Bọ́bla.
Kò sóhun tí ò ṣẹlẹ̀ rí. Yeah. Mo ní kò sóhun tuntun kan lábẹ́ ọ̀run, lábẹ́ ọ̀run. Yeah, kò sóhun tí ò ṣẹlẹ̀ rí. Yeah. Ọ̀rọ̀ tá a ní kí bàbá máa gbọ́ yìí o, bàbá ni ó padà dá sí. Ọ̀rọ̀ tá a ní kí bàbá máa gbọ́ yìí o, bàbá ni ó parí ẹ̀. Sọkọ sọ́jà, ó ṣeé ṣe o, kó bá lè rí. Tábà sọkọ sọ́jà, ó ṣeé ṣe o, kó bàrà ilé ẹni. Ẹ̀sọ́ pẹ̀lẹ́ láyé gbà, ẹ̀sọ́ pẹ̀lẹ́